O, baba Mohbad o, anybody o, anything Mohbad, I don't want it because mi ò tẹ̀ mọ́ much ń pẹ̀, because nǹkan téèyàn bá ti mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ẹ̀, èmi ò believe pé ó yẹ kéèyàn tiẹ̀ dá sí rárá. Oúnjẹ téèyàn ò bá jẹ, téèyàn ò bá nífẹ̀ẹ́ jẹ, kò yẹ kó fi run mú. Àbọ̀rọ̀ àti fi run mú ní àbọ̀rọ̀ àti wà tempted láti taste, and when you are tasting it, you don't even know much about that food. And you see, reason nìyẹn. Okay, nígbà tí Madam Olúṣọlá tí wọ́n fẹ́ sọ wípé ẹ reason tí mi ò ṣe lè drag Madam Olúṣọlá bí pé bóyá kí n kàn kí n sọ̀rọ̀ wọn lọ́dọ̀ mi ni wípé torí wípé wọ́n sọ wípé àwọn, mo ti gbọ́ wọn ní ọ̀dọ̀ Láti níjọ́ kan, mo ti gbọ́ wọn níbẹ̀ níjọ́ kan tí wọ́n sọ̀rọ̀ wípé ẹ kì í ṣe àdúrà. Nǹkan tí wọ́n sọ yẹn, wọ́n repeat ẹ̀ lọ́dọ̀ Láti ṣó ti, but wọ́n wá ní nǹkan kan, ọ̀rọ̀ kan ni wọ́n sọ tẹ́ pé mi ì lè fi drag woman yẹn, ní pé wọ́n ní pé ẹni tọ́mọ ẹ̀ kú, pé kinní kan ẹ wá ń drag ẹ̀ mọ́. Nǹkan tí wọ́n sọ lọ́dọ̀ Láti níjọ́ yẹn nìyẹn, pé ẹ wá ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn, ẹ wá drag ẹ̀ pé kinní kan. So reason tí mo ṣe pé àwọn madam yìí, wọn ò fẹ́ anything tẹ́ pé bóyá kinní, àwọn náà ò like bọ́n báwọn èèyàn ṣe ń drag wọn bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Wọ́n sọ̀rọ̀ níjọ́ yẹn tó jẹ́ pé èmi àwọn èèyàn gan ti fẹ́ máa bú wọn níjọ́ yẹn ní ọ̀dọ̀ Láti yẹn. Wọ́n ti fẹ́ máa bú, wọ́n fẹ́ máa bú màá yẹn pé kinní kan kinní kan, wọ́n ti ń ṣe bákan, wọ́n ti ń ṣe bákan, kò ọ̀rọ̀ yẹn kò bá wọn lára mu níbẹ̀. Even Láti gan kò bá lára mu at a point. So reason tí mi ò ṣe lè ṣe sọ pé bóyá mo fẹ́ sọ̀rọ̀ nípa bóyá ọ̀rọ̀ Madam Yusuf nìyẹn, pé bóyá kinní, but nǹkan tèmi kàn máa sọ ni wípé Madam Yusuf, because kó má bàa di pé, because TikTok ó yàtọ̀ sí Facebook, TikTok yàtọ̀ gédégbé sí Facebook, kó má bàa di pé eléyìí wá fún eléyìí sọ̀rọ̀ yìí eléyìí, because ẹ̀ ní like ẹ̀, nǹkan tẹ̀dẹ̀ ń try àti avoid nìyẹn. Mo ti read yín pé you are trying to avoid that, ní wípé now ok, ẹ má sọ̀rọ̀ Mohbad. Mi ò, ẹ lè kọ́ síbẹ̀, ẹ lè kọ́ síbẹ̀ pé no, as in nothing about Mohbad, kọ́ má tẹ̀ sọ̀rọ̀ lọ sọ́dọ̀ Mohbad dèpòdépò pé ẹ Wùmí ni o, ẹ Mohbad.
Far to find out who the other woman was. At first,
They don't know.
Ẹ ti mọ àwọn category kọ̀ọ̀kan, ẹ ti mọ ìdí tí àwọn kọ̀ọ̀kan tán fi wà bittered, most especially irú àwọn Bossman àti Papariano. Ká ní pé lóòótọ́ lẹ máa lọ sọ́dọ̀ Papariano dáadáa, you will know. Ṣó ti yé yín? Ẹ mọ̀ wípé Papariano ó fẹ́ kí bàbá dance to his tune, but bàbá ní, "No, I cannot dance to your tune." Ó parí, ó parí. But you don't know much. So èmi máa rọ̀ yín wípé kẹ má kẹ kọ́ sórí kíní pé no to Mohbad story, no Mohbad talk here, so that kò ní dàbí pé bóyá ẹ̀ ń ṣe ojú pé bóyá ibì kan lẹ fẹ́ fì sí o, ẹ àbí ẹ̀ ń fara ń pẹ́ anti justice o. Ẹ ní ríru comment yẹn lọ́dọ̀ yín láéláé, ẹ ní rí. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Mo kò sí much because gbogbo nǹkan táwọn èèyàn ti ń sọ, because mo wà ń bẹ̀ gbọ́ ìgbà tí Papariano dé tó ń sọ story, lèmi kúrò ń bẹ̀ because I want to sleep. Èmi ò forún mi ṣeré, so I just left. So gbogbo nǹkan tó ń sọ yẹn, mo mọ̀ pé nǹkan tó ń ti sọ, tó ń ti lọ ń sọ lọ́dọ̀ Láti náà ni. So platform Láti àti tọ̀dọ̀ wọ́n ti wọ́n fẹ́ make ọ̀dọ̀ yín kó jẹ́ the second platform tá máa lò, tá máa fi gbé first rumour síta fáwọn first timer tí wọ́n mọ anything. Platform yìí wọ́n fẹ́ máa lò. Àwọn Wùmí dẹ̀ wà ń bẹ̀ lánàá, àwọn Wùmí wà ń bẹ̀ lánàá, they were there. Ó dẹ̀ ní kálẹ̀ mọ̀ mọ́ ní kálẹ̀ mọ̀ ká ní mo sọ pé kẹ kúkú abstain dáadáa, kẹ kúrò ńbẹ̀, kẹ má sọ̀rọ̀ Mohbad because ẹ mọ̀ wọ́n. Àwa làwa mọ tactics, àwa làwa mọ báwọn Wùmí ṣe ń wọlé sórí platform, àmọ̀ bọ́n ṣe ń wọlé sí òsì lára.
Thank you.
Nǹkan tẹ̀mí máa sọ nìyẹn, mi ò ní sọ much. I don't want to say much.
No, thank you very much. And I'm very, very grateful for your submission, and I really appreciate it. I'm so happy that you are on. You said you are on Lati's platform today. I went there. They're actually talking about something different that day. Normally I don't join any platform they are talking about Mohbad. You understand? And that day they were discussing something totally different on Lati's platform. And that was when I sent the request, and he brought me up. I don't you have you ever seen me on Lati's platform? Never. You never see me on Lati's platform. I don't join. And the period I used to join Papariano, that was long time ago. Before Berekete. That was before Berekete. Since Berekete started, when he took over the case, and that was when I relaxed. And later, I saw the way they are dragging and all that. Mo kàn wò pé, ah, why all this, you know? Ẹ bá gbọ́ lórí show mi tí mo sọ níbẹ̀ ní ọ̀dọ̀ kìíní jọ yẹn, sorry, lọ́dọ̀ Lati. I said, ọmọ èèyàn kú, ẹlẹ́yìn wá justice. Ẹ bàbá yìí lẹ wá padà wá ń drag. Mo bá ìkíní wí àwọn tó the people that are dragging Baba Mohbad, and at the same time mo tún sọ̀rọ̀, èmi kàn sọ̀rọ̀ ń tèmi ni. I don't know who is supporting who. I don't know. You have divided yourself. I don't come to your platform. I don't watch your shows. Bóyá tó bá wà lọ́dọ̀ àmọ̀rí tó ti támọ̀rí ṣe támọ̀rí bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ Mohbad, orí mi kí n join platform Mohbad. Mo have I ever join you on it? I don't. I don't. Tànà yẹn kàn happen. It just happened yesterday, and I try to say something to Papariano, and he said, "Do you want to listen to the story or you want to ask question? Go and watch the show very well." Papariano asked me, do you, because gbogbo nǹkan tó sọ lánàá yẹn, mo sọ pé gbogbo nǹkan tèmi náà ti gbọ́ ni wípé wọ́n dáwó fún bàbá ẹ, bàbá lọ, àwọn kan drive bàbá, bàbá lọ kọ́lé sékìtì, bàbá kọ́ mansion sékìtì. Àwọn kan ní bàbá lọ fowó fẹ́ obìnrin, ó ti gbóbìnrin lọ hòtẹ́ẹ̀lì, ó lọ fóbìnrin lóyún, ó ti ń ṣe bàbá lọ ní girlfriend bàbá, you understand? Torí ìgbà yẹn mo wá pé tí bàbá bá tiẹ̀ wà ní girlfriend, ṣé bàbá, ṣé èyí lẹ máa sọ fún bàbá ẹ̀ bó ṣe máa live life ẹ̀ ni? That was my contribution then, pé ṣé èyí lẹ máa sọ fún bàbá ẹ̀ at his age, he's going to 60, ṣé èyí lẹ máa kọ́ bó ṣe máa live life ẹ̀ ni? That was my day kini then. Ó lè bá wọn kan wí, èmi ò mọ àwọn tó bá wí, èmi ò mọ àwọn tó support Mohbad, tó support baba Mohbad. I don't know you people. I don't, and I'm serious. I don't know you people. I don't know who is supporting who or who is for supporting who. Tẹ́ bá kàn ń sọ̀rọ̀ tẹ́ ń ṣe kínní, tẹ́ bá ń drag baba Mohbad, mo ń support, I follow ẹ̀ nígbà tó yí kí lórúkọ ẹ̀, Kẹ́hìndé Ọ̀ṣọ́bà tó ti bẹ̀rẹ̀ kínní pẹ̀lú bàbá, gbogbo period yẹn, gbogbo ẹ̀ mo kàn wọ́n pé kí náà fojú bọ̀bọ̀ yìí rí. Then títọ́lá ní lọ record bàbá yẹn wá tó sọ pé ní kó bóun wá girlfriend kíní kan kìnìkan, gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. That was when I mo kàn wò pé mo dẹ̀ ní choice. Èmi ò dẹ̀ ń fara sọ̀rọ̀ púpọ̀ jù. Ọ̀rọ̀ tí mi ò bá ti rí fact sí, mi ò ní fara sí púpọ̀ jù, mi ò fara sí. So tí wọ́n bá fẹ́ pé along the line, bóyá nítorí Papariano wá wá, because mi ò invite Papariano, mi ò fi pé Papariano à ń ṣọ̀rẹ́. Is only bó tó máa ń sọ̀rọ̀ báyìí, platform ẹ̀gán mi rò bóyá èmejì abẹ́mẹ́ta mo borí platform ẹ̀ láti sọ̀rọ̀, but I just listen. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo like bó ṣe ń ṣe, ó wà neutral, kò support anybody. Kì í ṣe pé bóyá tó sọ wọ́n pé àwọn wo ló pa Mohbad ní nígbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kó tó di pé wọ́n á bẹ̀rẹ̀, nígbà tó di pé ó máa ń ṣe àwọn kan, mo ní àbúkọ́ ti ṣe bákan bákan. Èmi ò kí ń like, mi ò like àbòsí, mi ò dúró lẹ́yìn àbòsí. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ní, you don't know Olúṣọlá. People that knows me, they know me, they know the kind of person I am. Èmi ò wo, mi ò fẹ́ mọ bó ṣe tó. Tó bá fi sọ̀rọ̀ sí mi, màá sọ̀rọ̀ sí ẹ. Tó bá bú mi, màá bú ẹ. Tó bá yẹ pé pẹ̀lú fẹ́ ṣe, ó pọ̀ tó yanrìn òkun, because mi ò mọ̀ yín rí, mi ò mọ̀ anybody rí. So if you want to ṣépè for me or whatever, ó pọ̀ bẹ́ẹ̀. Béèyàn jẹ́ mèrè tó ní inú omi lọ tí wọ́n gbogbo ẹ̀ wọ́n ẹgbàgbé bó ṣe ń ṣẹlẹ̀.
Ń ṣọmọ kékeré nínú ayé ni, close to 60. Are you whining God? Kò sí nǹkan tójú mi ò tí ì rí lórí social media yìí. Títẹ̀ adé àti débẹ̀. So kí nǹkan máa intimidate bí wọ́n máa intimidate mi. Tí ẹ bá ń sọ̀rọ̀, you don't force people to join your you explain. Irú nǹkan tí Paparano wá ṣe ẹ̀yìn kìíní kan kìíní kan, then you explain. Irọ́ ló wá pa o. Then you narrate your own story. Bó ṣe ṣẹlẹ̀ kò dìjà, kò fàjà lọ. Because it's what I don't know. Òun sọ̀rọ̀ gbogbo nǹkan tèmi dẹ̀ ti gbọ́ lọ́dọ̀, mo gbọ́ lọ́dọ̀ Bukky Jesse, mo gbọ́ lórí gbogbo ilẹ̀ ti sọ̀rọ̀, kò sí èyí tí ò tí fẹ́ gbọ́ bàbá Mohbad tán ní gbogbo yín. Kò sílẹ̀ tí ò tí fẹ́ bàbá Mohbad tán. You abuse Baba Mohbad, come and apologize. You abuse Baba Mohbad, come and apologize. Tó bá jẹ́ pé yín ti wá rí nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́ ti rí ju èmi ò rí. They are saying mo kàn for the first time, for the first time lánàá, àbí ò bẹ̀rù anybody. Let me tell you that you mo oh, kò sẹ́ni tó lè intimidate mi, kò sẹ́ni tó lè intimidate mi. I just want you to know that for sure. Tí mi ò bá ń sọ̀rọ̀ yìí ò mí gbọ́ bóyá mo ẹ lọ bèrè láwọn tó mọ̀ mi. Yeah, tó bá ṣàfẹ́ wá, come with your real profile. Jẹ́ kájọ dá, kájọ gbé kalẹ̀, kájọ gbé mọ́mi kaná. Mi ò bẹ̀rù anybody, mi ò bẹ̀rù anybody, and I am unapologetic. It's my platform. Whoever that come to talk there, whether they are lying or they are saying the truth, I don't know. I wasn't there. Ẹ dẹ̀ rí mi kí n gbé flower fúngbà tó ṣe tán. Ẹ rí mi kí n gbé flower fúngbà tó ṣe tán ni. Ọ̀tọ̀ ni program tí mò ń sọ, tí mò ń ṣe. Mo dẹ̀ ní kẹ́ ẹ gòkè wá. Nobody wanted to come up to talk. No, I was not ready for that anyway, because me like ibi tó bá ti ń argue. I don't like it. Because mo ráyè, mo ò ní time. So gbogbo ilé, mo appreciate Kofi, thank you very much for that. And I'm very happy that you heard me mention it on Latin. Èmi ò mọ̀ pé Latin bá bàbá Mohbad jà. Mi ò mọ̀. I swear, mo fi Ọlọ́run bá búra, mi ò mọ̀. Mi ò mọ̀ anything. Torí jọ yẹn wọ́n kàn sọ̀rọ̀, èmi kàn sọ pé mo níyà ẹ rọra bàbá Mohbad pé kí lẹ fẹ́ ṣe, ṣe fẹ́ kí bàbá yìí bàbá ẹni tọ́mọ ẹ̀ kú tẹ̀tún drag. Mo dẹ̀ ẹ má bínú o, tọ́rọ̀ tí mo fẹ́ sọ ẹ bá bí yín nú o, tí Kànfí bá rántí ń jọ yẹn. Mo ní ẹ má bínú o, tọ́rọ̀ ẹ bá bí yín nú, torí ẹ̀yin ara ẹ̀yin tí mo justice for Mohbad. Mo ní bọ̀ ṣé ó wá dáa kẹ́ máa drag bàbá Mohbad? So sẹ́yìn bá tí máa sọ̀rọ̀, tẹ́yìn kan bá sọ̀rọ̀ tí máa ṣe kinní, does that mean pé bóyá kinní gbogbo yín ẹ̀dẹ̀ wá, you understand? Ah, please stop all this o. If you want to do fracas, mo ready o. Chop gbójú ẹ̀ jáde wá bá mi ṣe fracas. We know how it goes. Mi ẹ̀rù ọba mi o. Àwọn ọmọ mi wọn customer dáadáa ni wọ́n lórí social media.
A ṣe fracas, a ṣe fracas ń bí báyìí. Olúkálukú wá ikú tó pa Mohbad náà dẹ̀ fẹ́ ṣe DNA. Adẹ̀ní kó pọ̀ létí Wùmí wípé DNA la máa ṣe. Àwọn ò ṣe fracas ń bí báyìí because kò sẹ́ni
Mo ní reason tó fún ọkọ tí mo sọ.
Kò sí ẹni tó mọ anybody ń bí.
Comfy, hold on. Comfy, hold on. Àmọ́ rí mo screenshot kankan sí ẹ̀ ń sìn lórí fóònù ẹ̀, wórí fóònù ẹ̀. I know I'm not stupid, no daft. Mo mọ nǹkan tí mo ń sọ. Mo mọ nǹkan tí mo ń sọ. Èmi ò ṣọmọ ojo, ọmọ Balógun ni mí, mo ń ṣọmọ ojo. You want to wage war against me? Bring it on. Kí ẹ̀kan wá dúró sí kíní kan máa intimidate mi. Ṣé o ti rí? O ti rí kan?
Hello ma. Ẹ jọ̀ọ́ mà.
Do you understand?
Hello ma. Ẹ jọ̀ọ́ mà.
Mute o.
Gbogbo gbogbo wa la.
You understand? Ẹ má Anybody.
Hello, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
Hold on, ẹ hold on, Gùrẹ́sì. Mo tẹ́ tó
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ hold on, ẹ hold on, please.
Okay.
Sáré sọ nǹkan tí mo fẹ́ sọ. Kò sẹ́ni tó mọ bàbá Mohbad rí, kò sẹ́ni tó mọ Mohbad rí. Ara ọbí amọ ló ta wá. Níbi iṣẹ́ mi báyìí mo ń rí nígbà tí mo wà mo mi ò mọ rí náà. Bọ̀ ara bí amọ́ ta wá pé ha ọmọ ológo wọ́n dẹ̀ pa náà báyìí. Gbogbo wa la dẹ́hùn pé kí ló pa, ta ló pa Mohbad. Gbogbo wa la wà ígà láti pa ẹni tó pa Mohbad. Ṣé ńgbà tó alára bá wà lára òrò òun, ewọ́ ní ẹ̀kọ́ ẹ̀sùn ẹ̀kọ́ àìwò ti tèmi tí mo bá fẹ́ kú sórí ọ̀rọ̀ lọ́rọ̀ ńgbà tí ìṣe pé bá mi níṣẹ́ lọ́wọ́. I have things I'm doing. Àmọ̀rí o ti mute o, Àmọ̀rí ti mute àgbọ̀ ẹ̀ o.
Àgbọ̀ ò àmọ̀rí. You understand? Torí ẹ̀ lèmi ṣe wò pé A ti ń gbọ́ sìn.
Ẹ ti gbọ́ mi báyìí? Ẹ jọ, please, ẹ̀yin tí ẹ ń kọ comment yẹn, they are sending, she send something that ẹ ń bú wọn lórí ibẹ̀. Ẹ jọ, ẹ ní ìdẹ, ẹ jọ, torí Ọlọ́run, torí àwọn ipa comment section lẹ́ẹ̀kan tá a bá wà mí bàtà tá à ń búra wa, ẹ wo gbà tí gbogbo àwọn tó
Madam Olúṣọlá, ẹ má wo comment yẹn, ṣó ti yé yín?
Ó ti yé.
Ẹ jọ, ẹ jẹ́ ẹ ní sùúrù. Madam Olúṣọlá, ẹ jẹ́ káwa ẹ ní sùúrù, ẹ jẹ́ káwa náà bá yín dá sí i, torí gbogbo ẹ kàn ń sọ gbogbo ẹ.
Can I speak first, please?
Gbọ́, ẹ jọ̀ọ́.
I've been asking in the comment section if I could go on after the lady, please.
Tó bá lọ
Madam Olúṣọlá.
Ẹ gbójú kò ní comment section, ẹ jọ.
Madam Olúṣọlá, ẹ jẹ́ káwa náà bá yín dá sí i.
Prince, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí woman yìí sáré sọ̀rọ̀.
Ọkọ̀ tẹ̀ sọ tó gbogbo ẹ̀ là ń gbọ́.
Ẹ jẹ́ kí ẹ fi sáré sọ̀rọ̀. Prince, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ fi sáré sọ̀rọ̀.
Ẹ ló tó yìí.
Sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Wọ́n ti wà mẹ́tẹ̀ẹ̀rẹ̀.
Thank you very much. Happy Sunday, everyone.
Anybody tẹ́ bá ti bú wọn, máa close comment section. Àwọn bíbá láti wá já náà kí gbogbo ẹlẹ́dàá náà la ṣe gbé wọn, everything máa dá ìdá wọn understand, máa dẹ̀ ọmọdé ti padà jẹ́ kó yé wa. Ẹ jọ̀ọ́ náà.
Hi, hello everyone. Happy Sunday. Happy Sunday to I think if Madam Olushola can mute, please. Thank you. Yeah, so basically, I had the privilege of being on the platform yesterday, and I would like to say I had my observations and reservations of everything that went down on that platform. However, that's not my center of focus. My focus will be to provide clarity to some of the things that were discussed on the platform. It was said by a certain individual on that platform last night that some buildings were being erected, like a place of worship and a residence for Mohbad's dad. And as someone who is mathematically inclined, I like to say that is not mathematically practical. It's impossible for you to have 70 million naira and then you pay a previous barrister, now a son, toxicology, and all of this out of those funds, and you still expect to erect a place of worship and a place of residence out of this money. It's not possible, and I think it should not be allowed to persist. And this is imperative that we stop false narratives, allegations, and accusations from being spread across J4M platforms, because I believe we might have new entrants amongst us. We might have people who are coming in.
Sorry, Hello, sorry, madam, please. I just quickly to just interject you. Why is Mr. Madam Olushola come down? Because he doesn't want people to ask her question. It shouldn't go down. All what Paparano is saying on your platform yesterday is rubbish.
Hello, sorry, madam, please.
You're supposed to do your findings before you come to join Justice for Mohbad. I've been following you on Facebook.
Ẹ má bú
Can I please
I'm not.
Please, can you do ẹ má ẹ má embarrass wọn.
I'm not. I'm talking. No, I'm talking about.
Everybody, please, because I only have a few minutes. I need to leave where I am. So I just really want to talk and drop for someone else, please. Thank you so much for your understanding. Yeah, so as I was saying, it's imperative that we stop false narratives, allegations, and accusations from being peddled across different platforms. And that's for the sake of the people who are new amongst us, because we do not want them to believe what is wrong. And is in the light of this, I would say it is not practically possible for two structures to be erected from J4M funds, and that narrative should not be encouraged. We need to desist from having that being discussed further so we can focus on the relevant issues regarding J4M. Furthermore, it was mentioned that Baba is sleeping around and stuff. First, I would like to say experience is the best teacher. And I'm speaking as someone who lost a younger sibling. So which means my parents also were bereaved parents at the time. And I understand completely All their challenges and struggles at the time. However, life is for the living. Life must go on regardless of you being bereaved. So, which means Baba's body would still have to be functional as a man because the biological makeup of his body does not actually understand whether or not he's been bereaved. More so, his private life should be separated from justice for Mohbad. If Baba wants to be with a lot of women, it's his choice. It has nothing, it has no connection with justice for Mohbad. And I really love to say we need to respect our boundaries and our limits on justice for Mohbad. Yes, I know, like we have a lot of donors who have contributed generously towards this movement. However, it's not an avenue for us to actually do these things we do to this man. It's not an avenue for us to stalk on this man because I believe for people to say he has concubines here and there, he's done an abortion for someone, it clearly shows you are stalking this man. And I'd like to say to the stalkers that stalking is actually a punishable offense under the law. And you being a justice seeker should not be seen stalking someone else because you cannot claim to seek justice when you are unjust yourself. So I really want to say separate his private life from J4M affairs and it should remain as such. More so, I see people complain about them being unhappy about the recent events on the movement, such as the unfavorable toxicology report and stuff. I would like to say, in a sane clime, you should understand that the government or the legal system of that country should be responsible for everything in this regard. And so, rather than dragging Mohbad's father day in, day out, why not channel this energy to the right people? I think we should respectfully call out the Nigerian authorities to ask them questions, to ask them the need for their legal accountability so they can drive the moving train of justice for Mohbad forward. So people, I would advise that we channel all our grievances, all our frustrations to the Nigerian authorities rather than being on Mohbad's father every day and night. And also, from my observation, it's evident that people want Mohbad's dad to be with zero support. And I'm someone who is respectful. I leave respectful comments in the comment section. And I think it's ridiculous also to have some people come after my comments on this said platform last night. And I would like to say to those kind of people that I personally have built my wall so high that no one could climb it. So if you don't support Mohbad's dad, know for a fact that we would also have people like myself and some other beautiful people who will stand together as one to resist the bullies, to resist the people who feel justice for Mohbad would never be actualized, because that narrative also was on that platform yesterday. And I'm thinking, what are people doing on justice for Mohbad if they don't believe in it? I very well believe in this cause, and I believe it is not over until it is over, because I can see the light at the end of the tunnel of justice for Mohbad. So please, Baba Mohbad will not be left. Baba Mohbad will not be left with zero support. And is your decision, is your opinion. I entirely respect that and respect mine as well. For people, this is for people who come after comments, who come after people who are supporting Mohbad's dad. Please, let's understand that everyone would have their own opinions.
Because that's the beauty of diversity, and our opinions must be respected. And I'll drop it there. Justice for Mohbad, we shall get by the grace of God. God bless us. Happy Sunday, everyone. May the new group be blessed. Bye.
Thank you, ma. Thank you, ma, for that great. So everybody has his own opinion. Stop attacking each other. I'm begging you. I'm begging you. Stop on this my platform. If you attack somebody, I drop you. I am not joking.
Àmọ̀rí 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 ti wá.
Tó bá yẹ kí èèyàn mẹ́ta ló pè Nítorí mo ti sọ fún yín pé àwọn tó máa attack ara wọn yẹn, wọ́n ní beef fúnra wọn ta kọ́ má gbé wá sí bíbá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ tó bá ti ní beef, ẹ lọ sí platform ẹjọ́ ọjọ́ tag ara yín pàkẹ́ búra yín, kò ń ṣe lórí bíbá.
Ní sùúrù. Bẹ́ẹ̀ ni jàre. Ṣe rí Majority wọn fracas ni wọ́n ń gbé káàkiri, fracas tán ti búra wọn káàkiri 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 ni wọ́n ń gbé káàkiri.
Wọ́n ní beef fúnra wọn. Kí ni yẹn mo mọ mo mọ bóyá ń ṣe. Wọ́n ń gbé wá sórí bíbá yẹn kó mọ̀. Ẹ wo kí ló gbé ṣó ìwáyé yìí fẹ́ ṣe ṣó.
Madam Olúṣọlá náà wà nù fracas nígbà yẹn.
Màmá yẹn sọ pé mi ò bímọ, mo lè bú gbogbo ọmọ pa.
Gbogbo wọn lọ́jọ́ wà bẹ́ẹ̀.
So irú èèyàn bẹ́ẹ̀ yẹn wá ní kí máa anybody ó ní ara wọn kọ́ máa búyàn lórí
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ara fracas ni wọ́n ń gbé káàkiri. Gbogbo wa ìlà kan máa ń wò wọ́n gbà yẹn.
Kọ́ máa gbé lórí ẹ̀
A wà lábẹ́, a kàn máa wà lábẹ́ window, a máa wo gbogbo wọn ni Madam Olúṣọlá, ìyá Ẹsà bọ́ọ̀dù, Àbíkẹ́, Dọ̀kásì, gbogbo gbogbo wọn là ń wò.
I understand. Kọ́ máa bí fara máa gbé wá síbẹ̀
But kò sẹ́ni kankan tó máa kù síbẹ̀ because àfẹ́ kan fi ẹrẹ̀ yí wa, because iṣẹ́ ẹrẹ̀ ni fracas tó ń ṣe yẹn, iṣẹ́ ìdọ̀tí ni, àràbù dẹ̀ náà máa ń ṣe ń bẹ̀.
Understand.
So tí Ọlọ́run Elédùmarè bá dẹ̀ pé majority inú wọn tó pè wálé, kéèyàn ṣàdúrà fún wọn ni. Gbogbo iṣẹ́ tó ń ṣe nípa fracas yẹn kì í ṣe iṣẹ́ alálùbáríkà rárá. Wọ́n á gbọ́mọ wọn ara wọn ṣépè, wọ́n á gbọ́ta ọmọ wọn ṣépè, wọ́n á gbégbá ṣépè. Ṣé yẹn ni ilé ayé ni? Ṣógun láyé ni? Ìgbà mo ti mọ Madam Olúṣọlá for long time. Ok, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀, ẹ jẹ́ ká wá sọ ọ̀rọ̀ ní nǹkan tó sọ lílẹ̀.
Ìjà tí máa bẹ́ẹ̀ jà. Ẹ máa sọ̀rọ̀ lọ, the prince.
Now Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Madam Olúṣọlá ó wá sọ̀rọ̀ látara gẹ́rẹ́rẹ́, ó dẹ̀ dá gbọ̀rọ̀ lẹ̀ tó bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ fẹ́ gbèsè, ó dẹ̀ bọ́ lẹ̀. Ìyẹn ò dáa. Madam Olúṣọlá, you say you are going to 60. Àwa táwa ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí náà, àwa ti lé ní, àwa náà ń lọ bí towards, à ń gbẹ́nu lọ sí 70 làwa náà. Ṣó ti yẹ?
Okay, Anybody above 18, an adult, confirm.
Àgbàlagbà wà nù program. Ṣó ti yé yín mà, Madam Olúṣọlá? Ṣe rí tẹ́ bá gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ rí sọ, but nǹkan tí mo fẹ́ sọ, torí program yín lánàá yẹn, mo wà lábẹ́ ń bẹ̀, mo wà lábẹ́ ní window. Gbogbo nǹkan tí Paparano sọ pátápátá, 90% ẹ̀ bàbá ńlá irọ́ ni, propaganda ni. Then mo fẹ́ rọ ẹ̀yin host, tẹ́ bá break láàrin méjì Justice for Mohbad, ẹ ti lost láàrin kan, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Now when you want to come back on that Justice for Mohbad, wàá kọ́kọ́ lọ ṣe findings ẹ̀, wàá kọ́kọ́ wò tọ́, wàá wo rọ́, wàá wo ẹ tó ń parọ́, wàá lọ wo program wọn káàkiri ni. Not that you just come on social media, you o kò ṣáná sí TikTok, you too, you want to talk. Everybody jẹ́ ká harry, we call on your show, giving you a false narrative, a false narrative, because you have lost in the movement.
Crocodile.
And to come back into that movement, you have
Ìyá àwọn padà sí break. He say she want to come up. Ṣé kí yáyè yín? Ok, ẹ má wọlé, jẹ́ kí yáyè tọ̀dọ̀ mi.
So Ẹjọ now you, before when you say you want to do it, you have to do the findings. Wàá lọ sí gbogbo àwọn platform àwọn tó ń jà, tó ń ṣe gbogbo oríṣiríṣiríṣiríṣi, wàá wo nǹkan tó ń ṣe ń bẹ̀. Then tí wọ́n wá padà wá, tí anybody bá ti wá wá sórí platform ẹ̀ tó bá ti parọ́, you will know the way and manner to attack that person, pé ah, ọ̀gbẹ́ni, nǹkan tó ń sọ yìí, no, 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 mi ò gbà. But you allow all of them to be bashing somebody tí ọmọ ẹ̀ kú. Ọlọ́run ní jẹ́ kọ́ ọmọ wa kú o.
Daddy Prince.
And wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí bẹ̀ Madam Irianu ló ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi.
Ok, sọ̀rọ̀ yín tán.
Àbí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wí ni o.
Ẹ má gbé yẹn wá o.
Now ẹ wá allow wọn, wọ́n ń sọ̀rọ̀ lóríṣiríṣi. Gbogbo nǹkan tí Babararo kàn sọ, tí Babararo yẹn gan ló mú kàn tẹ́ ọ, because he take time on your show yesterday and you allow him to talk at length with all those narrative. Bàbá wọn, àwọn kan náà tó ní wọn ní wọn kọ́lé. Ṣé nínú 70 million tó bá tẹ̀ yọ 30 million kó ń bẹ bó lẹ́ ti gba 70 million lórí GoFundMe ni? Ṣáyé ń ṣàwọn èèyàn ni.
Now ẹ wá ní wọ́n gba 70 million, 30 million fi tókè, ó kù 40 million. Ṣé inú 40 million bàbá yẹn ti kọ́ ṣọ́ọ̀ṣì, bàbá yẹn ti ra mọ́tò, bàbá yẹn ti kọ́lé ara ẹ̀, ó ti ṣe gbá, ó ti gbáṣẹ́ wó, ó ṣe kinní kan? Why are you stalking that man on his personal life? Ṣé nǹkan tó pa ọmọ yẹn tí gbogbo wa tọ wá sórí social media nìyẹn? Madam Olúṣọlá, mo mọ̀ pé wà lábẹ́ window. I'm asking you a question.
Lókè, Please, gbé wọn sókè.
Is that what killed Mohbad?
Mo ti gbé wọn sókè.
Ẹ ti gbé wọn sókè, òkè.
I'm here o.
Ṣé gbogbo nǹkan tó ń sọ yẹn, ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Àgbàlagbà la wá tá à ń sọ̀rọ̀ yìí torí pé a ní ìtara ọmọ yẹn ló ń ṣe wá.
Má bú anybody lórí ẹjọ́, mo fọlọ́run. Ẹ submission ṣùgbọ́n má bú.
Èmi mọ̀ yín dáadáa, ìlú òyìnbó lájọ wà, mo mọ̀, I know you very well. Now, so wá jẹ́ wípé gbogbo nǹkan tó ń sọ yẹn, kí ló ní í ṣe pẹ̀lú nǹkan tó pa Mohbad? Bàbá kọ́lé, bàbá ra mọ́tò, bàbá ṣu, bàbá tọ̀, bàbá gbé kíní. Ṣé nǹkan tó pa Mohbad, ṣé bàbá yẹn wà nù ilé yẹn ni? That's are the question tèmi expect kó yẹ kẹ́ máa béèrè lọ́wọ́ wọn lánàá yẹn, which you did not ask any of them, pé ókè, gbogbo nǹkan tó sọ sílẹ̀, ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? I listen to you very well, Mr Man, Mr Madam. Mo gbọ́ gbogbo ọtẹ sọ. Ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Ṣé bàbá yẹn wà nulẹ̀? That's the question tí ó yẹ kẹ́ máa béèrè. Gbogbo ẹ̀yin ó sì yẹn tó yẹ kẹ́ máa béèrè lọ́wọ́ anybody tó bá ti ń pè wọ orí chat yín nìyẹn. Tí ò bá ti jẹ́ pé nǹkan tó pa Mohbad nìyẹn, you cut them off. Irrelevant propaganda. Wọ́n ń gbé igbó dídí, wọ́n ń gbé fún wa ṣán ni. They will come with their bad propaganda so that a ní lè béèrè DNA. Tó bá sí pé ẹ wá sórí chat lé ni, mo fẹ́ lè sọ pé torí DNA yẹn náà ṣe rán yín jáde lánàá yẹn. But purposely, because you come to this show now, mo reserve comment mi and I will come on your show. I will continue looking at you. I'm not on fake profile. That is my picture. That is me talking to you. Gbogbo ìgbà tó fi ń bá sí lórí kíní, tó ń gbé ọmọ yín, tó ń bú ọmọ yín, tó ń àwọn kan máa ń pity fún yín ni, because you cannot talk too much. Wọ́n ṣe là yín lóhùn ni. So please, if you want to follow justice for Mohbad, follow the good step of it. Láti sinẹ́ ẹjọ́ wà ní Dublin bẹ́ẹ̀ ni. Mo ti advise láti sinẹ́ several times without number pé gbogbo ìwà tó wọ́n yẹn ń ṣe yìí, wọ́n ń ṣe. Ó bẹ̀rẹ̀ sí bú mi lórí iṣu ẹ̀ torí kékeré, torí pé mo advice ẹ̀. Mi ò bú ẹ rí, mi ò ṣá ẹ rí, torí pé mo ní ẹ yé gbowó lójoojúmọ́. Owó tẹ̀ ń gbà ẹ̀ tí ó bá yẹ, ó máa sọ àwọn tó ń dáwó fún yín. Yọ̀mí máa tọ̀ owó, Yọ̀mí máa ṣú owó, Yọ̀mí nìkan. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bú mi. Ṣé ìyẹn ló pa justice for Mohbad ní ká máa búra, ká máa gbéra, máa ṣe pé ṣé nǹkan tá à ń wá nìyẹn? Do we need all those things? A ti ń deviate kúrò nínú justice for Mohbad. Ẹ ti fẹ́ gbé fracas yín, ẹ ti fẹ́ gbé wọnú ẹ̀. Ẹ bá dẹ̀ ti gbé fracas wọnú ẹ̀, àwa á dẹ̀ step out, because à ń ṣe onídọ̀tí. Wọ́n bí wa ń léere, a dẹ̀ tún túra wa bí abẹ́ àwọn èèyàn gidi rìn. Ẹ jọ̀ọ́, ti torí Ọlọ́run, tẹ́ bá fẹ́ follow kíní, àgbàlagbà lẹ́pẹ̀rẹ̀ yín, ẹ follow good step of it. Ẹ jẹ́ ká béèrè pé ikú wo ló pa Mohbad? Mohbad kú sínú ilé ni. Ẹ jẹ́ ká béèrè nípa DNA, ẹ jẹ́ ká béèrè nípa phone forensic. Àwọn nǹkan tí kẹ́ máa ṣe show lé nìyẹn. Ẹ má jẹ́ káwọn kan máa wá máa gbé irọ́ wá sórí show mi. Yóò yẹ yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fọlọ́run bẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ọmọ ò ní kú mọ́ wa lórí, àní rí kú ọmọ lórúkọ Jésù.
Thank you very much. Ẹ jẹ́ kí n sáré sọ just one minute talk, Almori, please permit me. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lọ, ẹni tó bá fẹ́ wọnú justice for Mohbad, èmi ò ṣe justice for Mohbad. You understand? N tó ṣẹlẹ̀ lánàá was just an accident. Can I say it? My show was not meant for justice for Mohbad. Mi ò ṣe justice for Mohbad kí lórí platform mi. Mi ò dẹ̀ belong to any group. I think you are getting me. Ètò ṣẹlẹ̀ lánàá yẹn, it just, àmì mo dẹ̀ béèrè question. Kò ń ṣe pé bóyá mo invite àwọn èèyàn wá kán wá sọ̀rọ̀ lórí platform mi. No, èmi ni mo béèrè question. Question kan tí mo béèrè náà lọ, ọmọ prince yẹn ló lọ gbé Paparano wá. Mi ò invite anybody, and I was trying to ask question, like I said earlier on, and he was telling me the one mo ní gbogbo ohun tó story tó ń sọ yìí, gbogbo ẹ̀ ní a ti gbọ́.
Wọ́n gba 500,000. Wọ́n ní bá wọn fọmọ ọmọ fún lówó, wọ́n fún bàbá ní 4 million. Wọ́n ṣe gbogbo story yẹn, gbogbo kò sí èyí tí mi ò mọ̀ ń bẹ̀. Ìgbà tó di pé wọ́n ń gbé àdúrà lọ sí coroner inquest, tó ti lébi ń pa àwọn tí ìyá rẹ̀ òjò sọ̀rọ̀, tí wọ́n jẹ́ oṣù gbogbo ẹ̀yìn bá mo ti wò pé kíní ti wà mẹ́sì àti so many other things tó ṣẹlẹ̀. Nítorí sẹ́yìn àwọn tó ń jà fún nìyẹn pé ókè o, ọmọ ikú tó pa ọmọ wọn o, àwọn tó pa ọmọ, you understand? Wọ́n mú kí náà porúkọ ẹ̀, Naira Marley, wọ́n mú Sam Larry, wọ́n mú sẹ́mọ̀ gbogbo wọn. Now they left them. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tàbí fi bóyá pé wọ́n máa ṣe petition tí Mohbad kọ, nobody is talking about it.
Madam Shola.
You understand what I'm saying? So sorry ma, sorry ma.
Madam Mo fọwọ́ àtọmọdé pẹ̀lú díẹ̀ tẹ́ sọ pé ẹ ti mọ̀ pẹ̀lú díẹ̀ tẹ́ ti mọ̀ yìí, ẹ wá sọ pé pẹ̀lú petition tó ń ṣe tí Mohbad kọ, kí wá ní for with the little that you know, kí lẹ fi pé ó ń dí wa lọ́wọ́ tá a fi lọ, tá a fi make all effort?
Ṣé ma gbogbo bí tẹ́mi gbogbo bí tẹ́mi ibi tẹ́ ẹ hold on ma, ẹ hold on. Government, it's Nigerian government now.
Tó bá jẹ́ Nigerian government, why would somebody now come to your platform láti máa
Ẹ ṣe rí pé èèyàn wá sórí platform yẹn, ẹ gbé ẹ ní sùúrù.
ọwọ́ ẹ̀ ní Gbogbo justice yẹn wà, kò kàn jẹ́ fílẹ̀ ni, as if he's the one blocking justice for his own son.
You don't I don't know the reason why you are taking this personal, all of you.
I will take it personal. You know why? Because we are not here to waste our time. We are not here for fracas. We are here as a mother. We were on Facebook when they molested you and your children. When your picture and your children's picture are everywhere. We support you even though Agbojusita, we go against them. Why tó fi wá jẹ́ wípé ẹ̀yin tí wọ́n ti abuse rí with such lẹ máa fún àwọn ẹlòmíì ní platform láti lè máa bash bàbá yẹn? Why?
Now, listen.
Because Ẹ dúró, either you know anything that is right or you know anything that is wrong.
All these things happen, all this bashing.
That they were accusing the man over and over and over and over again yesterday.
Listen, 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 woman.
Kò yẹ kẹ́ fún wọn láyè láti continue to that extent. And people that are for real justice, you do not give them permission to talk. Why is that?
They didn't send request. If they send request, they will. Àti pé mi ò mo I said I don't want to discuss about it on my. It wasn't meant to be a discussion on my platform. It wasn't meant to be a discussion. Okay?
Madam,
It was not meant to be a discussion. It just happened.
Olórí àwọn tó started it.
But it doesn't mean to be a part of discussion.
And I
But at the end of the day, you allow them to make it a discussion.
Cannot excuse me, like I said, listen to me. Regardless of how you people feel.
You don't stop her. And you don't want them to discuss just Mohbad Mohbad case on your
Understand? Regardless, listen to me. Listen, Regardless of how you people feel, you understand?
Please, everybody should mute.
It is my platform. Okay? If you come to my platform tomorrow to come and talk, I will accept you. I will welcome you.
Madam Olúṣọlá.
Olúṣọlá, wait now.
Ẹ dúró. Madam Olúṣọlá.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ best caller, ẹ jọ̀ọ́,
No.
Ẹ dúró, ẹ dúró.
torí Ọlọ́run. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀.
Ẹ dúró.
Madam Olúṣọlá, ẹ jẹ́ ṣe rí nǹkan tá à ń sọ yìí, ẹ má jẹ́ ká máa lọ forth and back. Àti not only Madam Olúṣọlá, everybody on this platform, I want to plead with all of us. Let's take something out of this discussion. I've learned a lot. I've seen different approaches to issues on this platform today. Ṣe rí group mẹ́ta ló wà lórí platform yìí, ló wà lórí Mohbad issues. Àwọn kan wà pẹ̀lú Wùmí, they are purely anti-justice. Àwọn kan wọ́n láwọn ò ní ìdí bàbá láti gba justice fún Mohbad. Àwọn kan ní bàbá làwọn rí láti gba justice fún Mohbad. Ṣe rí téèyàn, ṣe rí group mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó wáyé pa wà sincere pẹ̀lú ara wa ni, ẹni tó lòun ò ní ìdí alọ́ba láti gba justice for Mohbad, ṣe bó yẹ kó máa pursue justice tó fẹ́ gbà lórí ọ̀nà tó fẹ́ gbà ni? Wọ́n lọ́lọ́pàá làwọn máa ṣiṣẹ́ fún, wọ́n ní Yọ̀mí làwọn máa tẹ̀lé, wọ́n láwọn ní scientific means. At least wọ́n á fèsì nǹkan táwọn ń ṣe, wọ́n á dẹ̀ fi bàbá lẹ̀ kó máa pursue justice pẹ̀lú ohun tó fẹ́ ṣe. But you will see them when they come to your platform or any platform they go to, the topic will be Aloba, and they will want to conclude by saying, "A ní lè gba justice because of Aloba." Topic issue nìyẹn. Tẹ bá ra àwọn tó ń wá sórí platform yín lánàá, mo sọ pé it's a repetition. Wọ́n wá sọ wípé pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, bàbá ń ṣìdí àdúrà, bàbá ń ṣìdí blessing, bàbá ń ṣìdí CCTV, bàbá ń ṣìdí so many things, bàbá ti náwó, bàbá ti ṣe kinní kan, pathology bàbá ló bàjẹ́ àti mú ìwá.
So a lè gba justice mọ́. N táwọn ń gbé dání tiwọn nìyẹn. Ṣé wá rí gbogbo issue tó ń gbé dání yẹn lẹ́yọ kọ̀ọ̀kan? Ṣe rí n tó ń ta ara tó ń ta àwọn tó wà ní platform yìí ni wípé kò rújú fáwọn èèyàn, àwọn èèyàn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa gbọ́. Anybody bá dórí platform tó ní wọ́n raise 70 million, ẹ sọ pé kó gbé ọmọ ẹ̀ ṣépè, sóòótọ́ ni àbírọ́? Ẹ rí pé ó máa sá lọ. Téèyàn bá wọ́ orí platform tó, in fact, wọ́n sọ pé débi wípé èmi àti Bukky Jesse a wà lára àwọn tó máa account fowó yẹn. Bí mo ṣe wà, mi ò ní nọ́mbà bàbá lọ́wọ́. Ṣẹ́ni tó ń ṣe orú yẹn náà ṣe máa sọ̀rọ̀ náà ló ń sọ. Ẹlòmíà jáde, wọ́n ní bàbá ń ṣí ìdàdúrà. Ó wà tẹ́ bá gọ́gù ẹ̀ tí bàbá ní pé àtàdúrà o àtẹ anybody o, kódà tó bá jẹ́ ìyá òun ló wà involve, kọ́lọ́pàá ṣe the needful. Àwọn tí wọ́n ní ọlọ́pàá làwọn believe, wọ́n ní bàbá yẹ kó ṣe àwọn nǹkan kan pé àbá ti fi gba justice. Wọ́n ní NGO is bigger than anything láti gba justice. NGO, Yomi fúnra rẹ̀ kọ petition against àdúrà. Ó dẹ̀ ní kí gbogbo wa má dá sí. Ó ní, "Am the petitioner." Kí ló ṣẹlẹ̀ lórí petition tó ń kọ lórí ọ̀rọ̀ àdúrà? Ẹ rí i pé kò yàtọ̀ sí tactics tí Madam Olúṣọlá ni o àwọn tàná lò fẹ́yìn gan, torí wípé ẹ kàn bá wọn ṣe, ẹ lọ assist wọn, ẹ wà nù ilé pẹ̀lú ẹ, lọ help ẹ. Ó ní ẹ ní conversation pẹ̀lú ẹ, ó wá yin conversation yín jẹ láti establish pé ẹn tá a jọ close ni o, ọmọ ọ̀dọ̀ mi ni o, kinní kan ló jẹ́ o. Ṣé ẹni tó bá ti lè close, gbogbo wọn náà lọ close mọ́ bàbá for a reason. Closeness tán ní fún bàbá yẹn, tó bá ń sọ̀rọ̀ ń ta, ẹ máa rò pọ̀rọ̀ tó ń sọ, ẹ máa rò pọ̀ authority ló ń sọ̀rọ̀ ni. Ẹ béèrè lọ́wọ́ wọn, lifestyle bàbá tó ń sọ lénìí, ṣé wọn rí ń jọ́ tán ní kó máa bọ̀ studio kó wá kọrin? Lifestyle bàbá tó ń sọ lénìí, ìjọ́ tá a bẹ̀rẹ̀ GoFundMe tó ń sọ yìí, wọ́n ń campaign against GoFundMe yẹn nígbà yẹn o, pẹ̀lú campaign against bí no pẹ̀lú GoFundMe nígbà yẹn ìlú jẹ́ kó jẹ́ pé owó táwọn èèyàn rí raise ò tó nǹkan. Wọ́n jáde, wọ́n ní wọn ti ẹ̀ sanwó pro bono náà ṣe pathology, pé pathology ò gbowó. Lẹ́yìn ìgbà tí wọ́n wá confirm pé pathology gba owó tó tó 20 million, ṣé wọ́n ti gbéra wọn ṣépè wípé irọ́ táwọn pa báyìí báyìí ni kò rí fáwọn? Èèyàn kan jáde, ó ní bàbá fẹ́ arrest òun, tí wọ́n mọ̀ pé irọ́ ni. Ṣé wọ́n ti ní kẹ́ni yẹn ó ṣépè bóyá ọ̀rọ̀ ni àbó òótọ́ ni? Sáàtúwà téèyàn bá ti gbé ọ̀rọ̀ wá, they will talk. Mo sọ pé ọ̀rọ̀ ìyá ànátẹ́yìn náà mọ̀ is the same tactics. They will be talking pé mo bá bàbá sọ̀rọ̀ o, mo dẹ̀ adẹ̀fẹ́ parí ìjà, adẹ̀fẹ́ ṣe báyìí. Téèyàn ò bá mọ kúlẹ̀kúlẹ̀ àti strategy tó ń lò, òun náà ni Yomi wá lò tó ní CCTV táàrí lẹ́nìí. Ó nítorí mú ìwá tó ń fún ní contact ní pòun tiẹ̀ send number fún bàbá. Wọ́n béèrè kó display WhatsApp message ibi tó ti send number. Up till now, àrí ń ta o. Ó lóun ti delete ẹ̀, àrí. Kò sí anything tán máa gbé wá. Ẹ ṣáà béèrè lọ́wọ́ wọn pé evidence ẹ̀ dà, ṣépè lórí ẹ̀. Wọ́n ní kí bàbá máa bọ̀ ní Zone 2, wípé tó bá ti débẹ̀, everybody will be on the same template. Wọ́n ní wọ́n tiẹ̀ summon bàbá ni, wọ́n sọ pé wọ́n invite ẹ̀. Bàbá máa lọ Zone 2 yẹn. Ìgbà tí bàbá máa dé Zone 2, torí àwa ti mọ̀ pé rọ́ ni, arrange ni, wọ́n kàn fi gbogbo kìíní ìjẹun ni wọ́n fi ń raise owó ni. Ìgbà tí bàbá dé Zone 2, kí ló ṣẹlẹ̀? Nígbà tó tún gbé case yẹn kó Zone 2, tí wọ́n gbé lọ sí Pàǹtí padà, ṣebíjọ́ tó dé Pàǹtí, ṣe bó ń boast ni wípé, "Ah, the officers that are here now are beautiful officers and intelligent officers. Ìyá Mohbad ló jókòó lẹ́lẹ̀ yẹn, ẹ àwọn jókòó sórí chair." Ó láwọn officer yẹn, ó ní seven count charges, five count charges náà máa fún àdúrà. Bàbá òkúkú lọ Pàǹtí nítorí ẹ̀. Bàbá ò dẹ̀ dúró lẹ́nu pa. Kódà bàbá ò sọ anything. Eléyìí tí bàbá ń pursue ni bàbá ń pursue. Kí ló padà ṣẹlẹ̀ níbi tí wọ́n gbẹ́jọ́ lọ? Bàbá dẹ̀ ń sọ from day one pé ọlọ́pàá ò ṣiṣẹ́ bóyẹ kan ṣiṣẹ́. Ṣe bí òun náà ni Yomi náà ń sọ lẹ́ni tó ń ṣépè fún commissioner of police pé wọ́n ṣiṣẹ́ bóyẹ kan ṣiṣẹ́? Forensic tí bàbá ń pariwo, ṣé bàbá ní authority tó máa dọ́wọ́ bo forensic? Bàbá ń pariwo pé, ah, ẹja. In fact, ẹ lọ wo case yẹn àti gbogbo ibi tó ń pa mọ́ bàbá láti lẹ̀ n tí wọ́n kàn ń lò against bàbá yẹn lé ní ojú wípé ó bá wọn ṣe lánàá lọ, tí ó yàtọ̀ sí bẹ́yìn náà ṣe bá wọn kan ṣe lánàá. Tẹ́ni yẹn padà wá sọ pé ọmọ ọ̀dọ̀ lẹ jẹ́ fóun tó lẹ jí owó ń gbé lọ.
Ẹ rí i pé irọ́ burúkú ni. The same tactics náà ń lò. Ara àwọn èèyàn tó jẹ́ pé jọ́gbà tán fẹ́ ra mọ́tò yìí fún bàbá, àmọ́ ibi tó wó ti jáde, àmọ́ ẹni tó ti ṣe help fún bàbá. Ara àwọn èèyàn tó ń fún bàbá lówó privately níjọ́ táwọn critical thinkers ní pé ká fún bàbá lówó, ṣé bí àwọn náà contribute sí? So owó tá a fún Alọ́ba yẹn, ṣé kó máa kí ni kó fi ṣe o? Ṣé kó má fi raṣọ sọ́rùn ni? Ṣé kó má fi bẹ̀rẹ̀ business kó máa ṣe ni? Ṣé kó fi dúró ń dúró pé a máa wá tọrọ lójoojúmọ́ ni?
Exactly what I said. Tẹ́ bá lọ Isaac, ẹ máa gbọ́.
Nínú yóò dùn. Ní Alọ́ba ní.
Ẹ máa ṣe rí, a máa wà ṣe rí, a kàn máa lọ back and forth lórí ọ̀rọ̀ yìí. Ṣó ti yé nǹkan tí mi sọ sí? Mi ò against bàbá Mohbad. Téèyàn bá wá sórí platform mi sọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó pé kinní, mo fẹ́ bèrè question, ó sọ mi pé ṣé mo fẹ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ebi tó nígbà tí mi ò mọ, mi ò follow ọ̀rọ̀ yìí, mo sọ
Ẹni kọ́ comment wọn mọ̀ kọ́ ẹni kọ́ comment báwo?
ṣé nǹkan tí mo sọ yìí yé yín? So we should please leave this matter. Kò ń ṣe, it's not èmi kọ́ lè yẹ kẹ́ wá, èmi kọ́ lè máa wá hold. You understand? You can't.
Ọmọ rí, ẹ jẹ́ kémi sọ̀rọ̀ náà, ṣáà lè sọ̀rọ̀.
This is intimidating.
Ẹ sọ̀rọ̀ mà.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ náà.
This is intimidating.
Ẹ jẹ́ kémi sọ̀rọ̀ o. Good day everyone, the panelists and the commenters. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé anybody can be a host, anybody can be a speaker. Ẹ jọ, Mr. Guresi, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jọ. Ẹ jọ, ẹ jẹ́ meet Mr. Guresi. Anybody can be a host, anybody can be a speaker, and platform olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tó bá wọn anybody ló lè fi ṣe iṣẹ́. Understand what I'm trying to say is that if you know you are not for justice for Mohbad, if you know your platform is for Baba Mohbad to be dragging, stay there. Èmi ò ní kéèyàn má ṣe. Àwọn èèyàn kan ni mo mọ̀ tó support side Wùnmí, àdé ń ṣọ̀tá ní òun ní tèmi, but nǹkan tèmi support òun ni mo dúró lé lórí, because I'm not a coward. Mo dẹ̀ ń jẹ́ káwọn èèyàn mọ̀ ń ta I'm supporting Baba Mohbad because wọ́n pa ọmọ ẹ̀ mọ́ lọ́wọ́ ni. Òun ló ní Ọládìméjì Ìlérí Olúwa Ayọ̀bámi Emmanuel Alọ́ba, kò ń ṣe Kazeem ló ń jẹ́. So that is the reason I'm supporting that man. If that man take all the money on top of his child tí wọ́n pa fún òun, ló ní nǹkan ẹ̀, òun ló run owó sí orí Mohbad kí Mohbad tó máa ní owó. Ó dẹ̀ ti kọ́lé kí Mohbad tó kọ́lé, kó tó ní owó láyé ẹ̀, kó tó pa Mohbad ní ayé yìí. So èmi ò ní sọ fún anybody kó má ṣe platform ẹ̀, but anybody, gbogbo wa tá a bá ṣe dáadáa, ẹni tó bá ṣe bí, wọ́n á gbégun lọ́lé fúnra wọn ni. That is it. Àmọ̀ríre lánàá, ó ń sọ̀rọ̀, ó ń play, Àmọ̀rí ń play olórí àti ojú abẹ or something like that, but ibi tèmi ti bá wọn ní pé ojú abẹ bó ṣe ń sọ̀rọ̀ àwọn ọmọ wọn, mo ní àwọn wèrè wo lélẹ̀ tó ń sọ̀rọ̀ àwọn ọmọ wọn. Àmọ̀rí ní kí n má bu ojú abẹ. Mo ní mi ò ju bu ojú abẹ, ó wà lórí social media ni. Nǹkan tí Àmọ̀rí ń treat làmọ̀rí fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí, kò fẹ́ jẹ́ kí anybody wá control ẹ̀ because òun ló ní platform yìí. Tí ẹni yẹn bá, tí Àmọ̀rí bá allow mi kí n control platform òun, ẹni yẹn gan support mi nìyẹn. That is it. Òun ni tèmi. Àgbàlagbà ní gbogbo wa, kò sọmọdé nu wa, kò sí ọmọdé nu wa. Abiyamọ la bá dé justice for Mohbad. Àwọn èèyàn kan bá abiyamọdé ńgbà tó yá, wọ́n di ab náà, wọ́n fún wọn lówó lé lórí Facebook. This is not a fracas. I've been in Facebook fracas for years. Àwa náà, àwọn silent watcher, àwa la rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So if anybody want to bring a fracas on justice for Mohbad, ẹni yẹn dead on arrival ni. I swear almighty. Mi ò ṣe fracas, but àwọn tó wà fracas gan mọ̀ pé àwa silent watcher gan, àwa gan ló wù. Baba Mohbad is only 5% ló ń support wọn. Baba Mohbad, èèyàn ló ń support Baba Mohbad, kò ń ṣèrò. Èèyàn ló ń support Baba Mohbad, kò ń ṣèrò. That 5% is a mountain that nobody can move. Nobody. Wọ́n ti gbé ọmọ tèmi síta rí, wọ́n ti gbé ọmọ ọmọ mi síta lórí justice for Mohbad, and I'm still standing gidigba because òótọ́ ni mo dì mẹ́rù mi, torí mi ní gbèpè lọ́lé.
Mo rí pàtẹ́wọ́ fún Yétì. Ah.
Mi ní gbèpè lọ́lẹ̀ o, torí nǹkan tí bá ṣe ni máa jẹ.
Ẹni tó gbogbo Bàbá ló máa rán mi létí.
Nǹkan tí bá ṣe ni máa jẹ. So èmi ò ní sọ pé Madam Olúṣọlá bó bá ẹ bá platform yìí ni. I join your platform yesterday night because ó tètè rẹ̀ mí, because I was outside with my family. Mo dẹ̀ rí olórí àwọn ọdún tó sọ̀rọ̀ káwọn yẹn tó wá rárá. Mo dẹ̀ pray, mo fi emoji sí orí comment ní comment section. Emoji ni mo fi sí, mo fi emoji sí.
Wọ́n dárúkọ yín náà.
Because mo rí pé ìtara ló fi ń sọ̀rọ̀. Ẹ bá mi gbé lórí olórí àwọn ọdún gbà tọkọ ẹ kú, ṣó lọ sí Nàìjà, lọ sí Ọ̀yọ́ State government ń wà náà, owó ṣe wá gbọ́rọ̀ tiẹ̀ síta. Ẹ jẹ́ mute, mi ì fẹ́ sọ̀rọ̀ jù.
Ẹ jẹ́ ká ẹ ní sùúrù.
Sorry.
Mo receive, èèyàn kan send message sí mi sin ba, you understand? And I don't, I just try to explain myself about what happened. Mo dẹ̀ rí i pé àwọn kan wà tó yẹ pé àwọn kan understand mi nǹkan tí mi sọ, àwọn kan understand nǹkan tí mi sọ, you understand? Mo ò mọ enemy, mi ò mọ ọ̀rẹ́, mi ò mọ group, how many groups lẹ jẹ́. I don't know where anybody belongs to, and that's the fact.
Sorry, please let me quickly come in.
You get me? So and that hold on, hold on.
Hello, Madam T, hold on.
I'm sorry, I'm going to come down.
Hold on, hold on.
I'm going to come down.
And that is the fact. So tó bá jẹ́ pé àwọn tó wá lánàá tí wọ́n bá ti trigger, tó bá press button, any button on their behalf, I apologize. You understand?
It's okay, ma. It's okay.
So I don't
One thing that I know is that there's an old format. There's an old
Now,
Sorry?
format everybody know.
Now after the, please, can you let it slide? Ẹ má yẹ ká sọ mọ́. Anybody tó fẹ́ sọ anything, ẹ yẹ ká slide there.
Yeah, slide.
Ẹ yẹ ká slide there, please.
But mo fẹ́ mo fẹ́ kí àwọn èèyàn wà aware of this format. This format ó ti pẹ́, is the oldest format tí wọ́n lò while Fracas was Fracas on Facebook. Anybody who want to be heard, who want to be known, who want to be popular for a wrong reason.
Okay, please, thank you, Mọ́mí Olúwa. Ẹ jẹ́ kó slide ma.
Orúkọ Àbíkẹ́ gbogbo ayé àwò wọ̀n. Can I talk? Amori, Amori máa bẹ̀ ìjà Ọlọ́run.
You are wrong. Your narrative is totally wrong. Okay, I don't follow the crowd.
No, it's wrong. We all know it's facts.
Okay? If I want, no, you say that's not that's
It is
Ẹ jọ, host host wa ṣe ní kẹjọ kó
that's no.
Build
slide.
I'm not.
Host ní kẹjọ kó slide.
If that's the way you operate, if that's the way you operate, count me out. I'm not.
Ẹ jẹ́ àṣọ nǹkan mi, host ní kẹjọ kó slide.
Olúṣọlá, ẹ má bínú, on my own behalf.
Madam Olúṣọlá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, it's okay.
Before you go, ma, ma Mr. Guresi, ẹ dúró sir. Ẹ dúró, ẹ dúró sir.
Okay, please, sorry, Sister Mori, can I
Amori,
I'm coming, I want to say something, ẹ jọ̀ọ́.
say something?
Amori, Amori, I beg you.
Mo ń bọ̀, màmá mi Relúwa, mò ń bọ̀, mò ń bọ̀.
I beg you.
On my behalf, Mọ́mí Olúṣọlá, because
Mama tí bọ̀ṣì wọn kì í wá sókè. Ẹ bá
Mo fẹ́
Mọ́mí
ẹ kọ́ sọ̀rọ̀.
pé format
Olúṣọlá is
Mama
oníkálukú ń lò. Everybody want to be heard. Everybody want to be popular.
If that's not the kind format that you use, I'm not.
Mọ́mí Olúwa, ní sùúrù.
Count me out.
Ní sùúrù.
Okay? Don't bring that here.
Moderator yìí tí ó mú platform sí ni ẹ má bọ̀ mí lórí.
Don't bring that. Abeg, stop it. Stop that nonsense.
On my own behalf, because Mọ́mí Olúṣọlá, ọ̀tọ̀ nìkan tá à ń ṣe tán fi wá sókè. Kò ń ṣe justice for Mohbad là ń sọ tẹ́lẹ̀, bó a sọ gbogbo ẹ̀ mọ́ra. Mo sọ pé nǹkan mẹ́ta la máa sọ ọ̀nà. Ẹ má bínú mà, ṣe ti gbọ́? I'm begging you because ọ̀dọ̀ orí platform lẹ wà ní irúkọ báyìí ṣe wáyé. Then ẹ̀yin náà sọ pé ẹ like ẹ̀, kálẹ̀ like ẹ̀ wọ́n kí màá ti close ẹ̀ látàárọ̀. So ẹ bẹ́ẹ̀ kọ́ òyìn gbọ́ títí yín ọ̀rẹ́ ti gbọ́. So èyí tẹ̀ ń bú wọn, ẹ jọ, ẹ jẹ́ kó slide. Anybody tó wá fẹ́ make submission lórí ọ̀rọ̀ yẹn, ẹ má jẹ́ ká make ẹ̀ mọ́, ẹ ká shift sí nǹkan mi. Ẹ jọ, ẹ má bínú. Wọ́n tó jẹ́ pé ó yé wọn, ó dẹ̀ ti sọ pé ok, bí àtòrí ẹni bá bàbá bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin justice, ẹ̀yin ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ kó tán. Tó ti tán, ẹ jọ̀ọ́ mà. Bàtà ẹni tó sọ pé ó ti tán, ẹ jẹ́ ká jẹ́ kó tán. Tá a bá ní ká máa fọ̀ láti fọ̀ látẹ̀yìn dàárọ̀ ọ̀la.
Next
So
All right, Let me go down.
Next topic.
Before I go down, because of everything that you said, Sister Mori, I listen to you, but I just want to tell her she's on your platform, of course, because she's your friend.
Thank you, ma.
But
You are my friend also.
Yeah. But what I want to say is if she's on her platform and she wants to stay neutral, maybe the Justice for Mohbad case should be avoided.
And if she wants to talk about it, she should be able to control.
You guys are funny though. This is public matter. This is public topic. What are you talking about? Mohbad is a celebrity.
Okay, that's there is, I'm going somewhere.
What's a celebrity? What are you talking about? You cannot tell me.
Ká jẹ́ kó slide now.
I'm going somewhere.
Come on, swallow that, man. God damn it.
I'm going somewhere.
It is public matter, but some people are very, very sensitive and you've been so insensitive.
Please don't scream on me. I'm going somewhere. You know why? Depends on the
So if you talk
Don't go to people's platform.
people you bring up on your platform.
Stay on your platform. Don't go. Stop going on to people's program. What the hell are you?
All right, wait, wait. People are sensitive about Baba Mohbad. You cannot afford to bring people up there. You cannot entertain them and expect it to be all right. That's what I'm trying to say. Because if that platform is marked as where people are being entertained to go bash Baba Mohbad, the eyes is also going to be on you. And you should take responsibility for whatever. That's what I'm trying to say. There are ways you can avoid this thing. Nobody is trying to intimidate you. I normally don't come up, but it's too much and I can't take it. That's why I start coming up to speak. You understand? That's what I'm just trying to say. It's how you control your platform. It's not like you avoid everybody, but you control the narratives. There are a lot of lies going out there, and people are getting sick of it. It's toxic when you know it. They are lies. They are lies. People should be, I mean, where is our manners? People don't have empathy anymore. Those guys on your platform, they are out of it. I mean, their brain is skipping if I listen to them. Somebody like me, if I come to your platform and I have to debunk one or two lies, I'm not coming again.
Thank you, Mama.
But if it's a suitable place, I may just come back to listen to what you're saying. That's what I'm saying. It's a sensitive thing. People are coming too hard on him, and it's not acceptable. Thank you.
Thank you, ma. Madam, Bọ́lá Ishak, ọ̀rẹ́ mi Ishak.
Àmọ̀rí.
Sá.
Rí explanation mi, ó dàbí àwọn èèyàn get ẹ̀ dáadáa. Èèyàn parọ́, kò lẹ́ evidence, kò dẹ̀ gbé evidence síta. Káwọn á pè wá lẹ́ni pé ẹ máa bọ̀, ẹ wá debunk. Kí la fẹ́ debunk?
Tá a gbọ́ yín mọ́ o.
Ẹ ló ṣe ń gbọ́ mi? Can you hear me?
Ó ga tí ń gbọ́ yín náà ní báyìí. Bẹ́ẹ̀ ni sà.
Èèyàn bọ́ síta lẹ́nìí, ó parọ́, ó ní ẹ̀yin náà ẹ wá debunk, kò gbé evidence síta. A pariwo pé irọ́ ló pa, ó tún lọ sí another program, ó tún parọ́. Tá a bá sọ di free for all, tá a bá sọ wọ́n di irọ́ tó ń pa yẹn, tá a sọ di the main issue, torí táwọn wà nìyẹn. Wàá gbọ́ nǹkan tí mo sọ níbẹ̀rẹ̀. Mo níbi táwọn èèyàn bá dé lórí ìkànnì, ibi tán bá ti rí i pé wọ́n parọ́ mọ́ bàbá Mohbad, toró ti sú wọn láti máa debunk, èpè làwọn èèyàn fi ń reply wọn. They are not interested in debunking again, torí pé ńgbà tá àrẹ evidence, èèyàn kan náà fẹ́ arrest òun, ó ní bàbá dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, bàbá wa ń pọlọ́pàá àti ìdí kan arrest ẹ̀. Bàbá ní pé kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀. Àwa náà wo inú làákàyè, ṣé téèyàn bá fẹ́ arrest èèyàn, ṣáà dúró sẹ́gbẹ̀ẹ́ adẹ̀ tó máa sọ pọlọ́pàá pé ó wà ń bí? Ó tún dijọ́ kejì, wọ́n tún repeat ẹ̀. Ó dijọ́ kẹta, wọ́n repeat ẹ̀. Àwọn ṣe rí tíra tí mo ń tíra ti sọ fún Madam Olúṣọlá nìyẹn pé ibi táwọn èèyàn bá dé lórí justice for Mohbad, wọ́n ti ń wò wípé táwọn people yìí bá ti lọ associate àbí tán bá ti wà níbì kan, tára wọn bá ti balẹ̀ ń bẹ̀, ara àwọn èèyàn ò lè gbà á, torí wọ́n rí i pé irọ́ yìí ti pọ̀ jù.
Tí ọ̀rẹ́ mi
Ìtara yẹn lẹ̀ ń rí pẹ̀lú tẹ̀ ń wò lórí, tẹ̀ ń rí lórí platform. It's not because, in fact, a lot of people tẹ̀ ń wò ń bí are also your followers. They have respect for you. And one thing I'm happy is that platform tẹ wá, platform tó yẹ ọ̀rọ̀ jẹjẹrẹ gbogbo wa ni.
Ṣe rí téèyàn bá, nobody is perfect. Ṣé bí mi gan lọ sọ́dọ̀ Papariano rí tán ambush mi? Ṣé báwọn èèyàn bú mi? Ṣé bí mo accept? Ṣé bí mo jáde, mo tún ní ẹ má bínú, èmi ò mọ̀ pé bí mo yóò ṣe rí rèé o. Ó ambush mi o. Pẹ̀lú tẹ bá rí nǹkan tán ṣe ń jọ yẹn, ìgbà tí mo kúrò ńbẹ̀ tán náà bá bẹ̀rẹ̀ èpè torí wọn ní fat. Mo dẹ̀ èmi wò pé ẹ jẹ́ ń lọ sísọ lójú lọ́dọ̀ wọn ni. Pẹ̀lú bí wọ́n tó bí mẹ́rin, one was down, second was down. Nígbà tán rí pé wọ́n lè rí nǹkan kan sọ mọ́, wọ́n bá dà sí èpè àti ìbínú. Boss man bá rant, "You are a bastard, you are this and that." Ṣẹ́mọ̀ àwa náà ti experience ẹ̀ rí bẹ́ẹ̀ ṣe ṣe ilé mi náà apologize. Àmọ̀rí wá ó ṣe bíi three show, the first show ó dàrú wọn lójú. Mo ní àmọ̀rí, farabalẹ̀, láàrin a week wàá dá ọ̀tá mọ̀, wàá dá ọ̀rẹ́ mọ̀. Nobody will dictate to anybody what to do. And ọ̀rọ̀ tí Mama Yeti náà sọ ni, n tí n bá fẹ́ gbé lọ lé ni màá wá gbé ló n tí n bá- ṣe rí n tí n bá contribute lórí platform yìí, tí n bá ṣàbòsí fẹ́yàn kan, mo invoke either good or bad spirit sínú ayé ara mi àtàwọn ọmọ mi ni. But tó bá yẹ pé òtítọ́ mo wá dúró lé lórí wípé "Mm-mm, eléyìí tẹ́ ẹ sọ yìí, ẹ̀rí ẹ̀dà, eléyìí tẹ́ ẹ sọ yìí, ẹ̀rí ẹ̀dà, eléyìí tẹ́ ẹ sọ yìí, ọmọnìyàn ni wá, anybody can make this mistake." Ìyẹn ò mí pé bàbá yẹn aláburú ni. Ẹ jẹ́ àmọ́ aláburú. Ikú tó pa Mohbad ní topic. Èwo ló da fashion pé bàbá lọ bá yàn sùn? Is that a topic? Is that the issue? Ẹ ló kówó jẹ, ẹ dẹ̀ lẹ́nu lọ EFCC. Bàbá yẹn ò bẹ̀yìn pé ẹ mọ̀ lọ o. Ó níjọ́ tí EFCC bá pé òun, òun dúró. Bàbá yẹn ní forensic, ó ní àti fóònù òun tóun ò sínú ilé gan àti every other person tó wà nínú ilé, ẹjọ́ ẹ wá gbà á. Ok, kí wá ní èmi á wá dúró sí? Kí ni mo wá fẹ́ sọ wípé bàbá yẹn ṣe lẹ́sẹ̀ tí mo fẹ́ dìmú? Ó bá yẹn sùn, so ẹ ti castrate ẹ ni. Ṣára justice fún Mohbad náà nípa castrate bàbá Mohbad. Bàbá Mohbad ò gbọdọ̀ bóbìnrin sọ̀rọ̀ mọ́. So n táwọn èèyàn ń rò ní wípé ibi tán bá yé ọmọ tán bá Mohbad lọ, kí bàbá ẹ̀ náà kó live life pé kò sí nǹkan kan nú ayé mọ́, kó tètè lọ bá a. Ṣe tán ń rò nìyẹn? Àwọn kan ló gẹ punk, àwọn kan ló wọṣọ, àwọn kan ló tètè lọ studio. These same people ló encourage gbogbo ohun tá à ń sọ yìí láti ilẹ̀. Àwọn ní kọ́kọ́ gbé lọ studio, àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ commercial agreement 70-30. Àwọn tá láwọn ń wọ́ òkú ọmọ nìyẹn o. Àwọn ní náà pè wá kó wá jẹ́
Daddy, Daddy Ishak, ẹ máa dárúkọ wọn so that Madam Olúṣọlá lè mẹ́tẹ̀ ń bá wí. Ẹ má máa sọ pé these same people, these same people. Ẹ dárúkọ wọn, àwọn family wọn ní Dublin ni, ẹ dárúkọ ẹ.
The first owó tán kọ́kọ́ gbà tí Kúdí gbà, mo ń bọ̀- kí n máa gún lẹ́yọ kọ̀ọ̀kan. Ebi spending kí gbogbo náà bá dé, wọ́n wá tó ní spending wá account fún balance owó tó kù. Àwọn tó ní another thing táwọn fẹ́ fi ṣe. Ní tó ṣẹlẹ̀ náà ni o, spending náà dáwó lé o, owó ti wà lọ́wọ́ spending o. Wọ́n wá ní owó tán fi bail ẹ̀ kì í ṣe kò wọ 2 million, bíi one point something ni. Kókó difference tó wà ń bẹ̀ wá fún ọmọ tó wà ní àkàtà ọlọ́pàá for so long tó jáde. Ẹ tí ẹ wo condition pé well-being ẹ tẹ́ ẹ fẹ́ fi ṣe key suspect, tá a fẹ́ kó lọ dúró ní kóòtù fún wa fún trial, tá a fẹ́ lo statement ẹ̀, wọ́n dẹ̀ rubbish bọ̀ yẹn. Wọ́n dẹ̀ jáde ní a week after, wọ́n dẹ̀ ní that guy cannot be trusted, he has no integrity, he's a thief, he's that and that. Ẹ̀ tá a fẹ́ lo statement yẹn kóòtù, ẹ̀ dẹ̀ rubbish ẹ̀ publicly. Ibi orí ọ̀dọ̀ Mr. Latisne tó ń sọ̀rọ̀ accountability ń dòní ní nísìn, ibẹ̀ náà ti dáwọ́ fọmọ olókùn mi o, a different person entirely. Wọ́n kówó lọ lọrin tó lọ ń sùn lọ́tẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì náà ti lọ ń sùn tó ń pínwó mọ́wọ́. Ẹ béèrè pé accountability, ẹ rí i pé wọ́n dàbò wá lójú ni. Wọ́n bá ní pé ẹ voice note yẹn ó ṣe lè gbé jáde. Àwọn tó ń wá accountability yẹn o, kò yẹ kí Labi ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó ibẹ̀ láti gbọ́ ohun tí ò yẹ kéèyàn ò gbọ́. Ntẹ́mi wá ń béèrè lọ́wọ́ wọn from day one, ẹ close mọ́ Mr. Alọ́ba, ẹ record ẹ̀ dáadáa. Nígbà tẹ́ ẹ jọ close, tẹ́ ń promote ẹ̀, ìjọ wo ló bẹ̀yìn rí wípé ẹ jọ̀ọ́, ẹ bá mi bo àwọn ọmọ mi ń bí, ẹ bá mi bo àdúrà ń bí, ẹ bá mi bo blessing ń bí, ẹ bo èmi náà ń bí? Tẹ́ ẹ bá ní lọ. Ẹ tẹ́ ẹ close dáadáa, ẹ wá rí ẹ̀rí kan báyìí fún wa tá a fi lè sọ wípé bàbá yìí ń dọwọ́ bo nǹkan kan o ní gbogbo ìgbà tẹ ìjọba ara yín ṣe sẹ́yìn ni màá wá tẹ̀lé.
Bí mo ṣe wà yìí, bá a ṣe ń jọ ń ṣe lórí afẹ́fẹ́ yìí, ntólúkálùkù bá ṣe fúnra wọn ló máa gbà. Ntólúkálùkù tí n bá ṣe fún yín, tí n bá ṣe fámọ̀rì, tí n bá ṣe fún mọ̀mí yétì, tí n bá ṣe fún Prince, bàbá Prince, ó ní màá gbà. Èèyàn gbogbo wa, ibì kan náà láti ṣẹ̀ wá. Ṣe é ráwọn tí wọ́n ń gbé aburú yìí wá? Ah, ẹ lọ wo Paparano, ẹ wo temperament ẹ, temperament of somebody seeking justice, temperament of somebody tó ló ń wá support bàbá tọmọ ẹ̀ kú. Téèyàn bá wo sùn, kéèyàn wo sùn àtàgbàlagbà, ẹ máa mọ ẹ tiẹ̀ wo what is that motivating factor. Tí wọ́n bá ti jáde, ẹ lọ wo ibi tó ń pẹ́ lẹ̀, ẹ dẹ̀ wo ibi tó ń lọ. Wọ́n ń pẹ́ ibì kan lẹ̀, wọ́n dẹ̀ níbi tó ń lọ. Ṣé wọ́n fẹ́ ká rí clear result, àbí wọ́n kàn fẹ́ sensational views, money, popularity, kàn dẹ̀ wind down the process látọ̀dọ̀ ẹni tí wọ́n ń ṣiṣẹ́ fún? Ó yé gbogbo wa náà. Ah, wọ́n ná competition, wọ́n dárúkọ èèyàn kan bẹ. Wọ́n competition, wọ́n dárúkọ àwọn kan bẹ, àrí result ẹ̀. Wọ́n lọ́mọ kú, wọ́n lọ́mọ kú, 15 suspect wà nù ilé. Àwọn 15 suspect yẹn gangan lénìí náà ń gbà wọ́ọ̀dù. Ṣiṣẹ́ àwọn kan wá jókòó, wọ́n wá ní bàbá ni ò jáwọn orí justice. Èèyàn kan dẹ̀ jáde lánàá, ó náà ní CCTV lọ́wọ́, ó lóun CCTV tí gbogbo ayé ń wá. Ó wá nígbà tó ń délé ẹni yẹn, ẹni yẹn ní kò ń wá wò ó, wá ní pé, "I'm very busy, I will come back." CCTV tí gbogbo ayé ń wá. Ó dẹ̀ ní wọ́n tún sọ fún un pé central server ó wà ní estate yẹn, pé bẹ́ẹ̀ ní gbogbo everything store sí. Ẹ béèrè wípé kí ni move wọn nígbà tán láwọn ò believe nínú Alọ́ba, àwọn ò ní ìdí Alọ́ba àti gba justice. Kí ni move wọn láti gba n tó wà nínú central server dè ní tá à ń sọ̀rọ̀ yìí? Ẹni yẹn gbowó lọ́wọ́ wa o, àrà accountability o, ojoojúmọ́ ní gbowó. Wọ́n dẹ̀ tún come out, wọ́n tún sọ boldly fún wa wípé kò sí accountability kankan táwọn ó ṣe ń tà wọn. Bàbá tọ́mọ ẹ̀ kú, tí governor wà á kí, tọ́ba àlú ò wà á kí, tí councillor wà á kí, tí wọ́n dẹ̀ níbi tí wọ́n lọ. Bàbá yẹn la wá ń pariwo pé a contribute owó kan fún un kó wá account fún owó òkú ọmọ ẹ̀. Ah ah. These same people náà wọ́n wà lára àwọn tó ti ń sọ lé ní ìsìn pé kán kúkú lọ sin ọmọ yẹn o láì tí ì di justice o. Wọ́n dẹ̀ láwọn ń wá justice. Ẹ wo ibi tán belong sí, ẹ wo ibi táwa belong sí. Àwa là ń béèrè openness, forensic transparency. Gbogbo táwa ń béèrè nìyẹn o. Ẹ béèrè lọ́wọ́ tí wọ́n pé kí ni demand tiyín lénìí. Ẹ béèrè lọ́wọ́ wọn pé on this justice, kí lẹ̀yin ń ṣe lọ́wọ́ ń sìn tẹ́ ẹ rò pé ẹ fẹ́ fi gba justice? Ẹ béèrè lọ́wọ́ wọn. Ẹ béèrè lọ́wọ́ Miss Latisne, because update ni Latisne ń jẹ, update ni. Ẹ béèrè lọ́wọ́ Latisne pé kí ló gbé dání sìn, kí ni step tó ń ṣe ń sìn. They are waiting for coroner, they are waiting for mistake of Aloba tí wọ́n rí. They are waiting for all kind of things that they will use against Aloba. Wọn bá commissioner of police tán ló gbé dání lánàá, wọ́n jẹ meat pie, wọ́n mu Coke ńbẹ, wọn bá sọ̀rọ̀ o, wọn kò sí nǹkan kan tán ṣe mẹ́ẹ̀ mọ́. Wọ́n ti sá kúrò ń pàǹtí, wọ́n wá wọn ń bẹ zone 2, wọn ò rí nǹkan kan ṣe ń bẹ̀ mọ́. Kí wá ní kí ni program tiwọn? Kí ni ìgbà kan náà tẹ̀ láwọn fẹ́ rí billboard, wọn láwọn fẹ́ ṣe symposium. Ẹ jọ ń bo symposium ti ń gba justice fún yàn? Èmi ò rí, èmi ò gbọ́ rí o. Tá a wà ń coroner, wọ́n dẹ̀ tún sọ fún wa openly wípé coroner yẹn gangan ẹ, lẹ́yìn tá a bá kúrò ní coroner, a tún ní ìdí ọlọ́pàá gangan, pé evidence coroner is not going to be tenable in court. Ẹ máa gbọ́rọ̀ àwọn tán láwọn ń wá justice. Driver ó ti sọ̀rọ̀. Driver ti sọ̀rọ̀. Ṣé driver sọ pé òun ra lọ́ọ̀bà ńlé ńjọ́ yẹn? Wọ́n ní bóyá àdúrà ṣe wọ́n á gbé permutation wọlé. Maybe àdúrà is involved, maybe they are trying to cover àdúrà somewhere. Kò sí ní tó bá Mohbad tí ò bá àdúrà, kò sí ní tó bá àdúrà tí ò bá ìyá àdúrà. Mohbad ti kọ́ lórin, ó ní kò ní wọn ò lè pa gbogbo family òun tán. Ó mọ̀ pé wọ́n ó mú àwọn kan balẹ̀, kì í ṣe pé kán mú wọn balẹ̀ pé kán kú. Wọ́n á mú wọn lóhùn, wọ́n á fi àtẹnujẹ, wọ́n á fi dè wọ́n mọ́lẹ̀.
Ó ní ṣùgbọ́n kò lè pa gbogbo wọn tán. It means that there will be somebody standing for the family. Òun náà lálọ́ba lẹ́ni. Owó tá a dá fálọ́ba, bọ́n bá ní 70 million ní, ẹ mọ́ dìbọn kẹ̀, kì í ṣe 70 million, 2 billion ní a sì dá fún kó ná ni. A tún dá míì fún, a tún máa dá míì fún. A gbé Alọ́ba wá láti wá jìyà, a gbé Alọ́ba wá láti wá kó jẹ́ kó káyì. A gbé Alọ́ba wá láti wá jẹ́ wípé loss ẹ̀, ikú Mohbad will be memorable. Ó máa wà memorable. A máa rántí wípé ah, Ọlọ́run sì tún wà. N ta fẹ́ ṣe nìyẹn o. An average Nigeria téèyàn bá kú fún bẹ́ẹ̀, that good memory tó fi lè replace love tí loss yẹn tí ò ní máa feel every time. State yẹn la fẹ́ kán máa wà. Ká dẹ̀ máa jẹ́ káwọn ìjọba wa mọ̀ wípé we will strengthen the weak, we will strengthen the weak. Ìtọ́ ń pè ní equality nìyẹn. Ẹni tí ò bá ní, ká subsidize ẹ̀. Ọlọ́run ò dá wa bákan náà, ṣùgbọ́n a máa balance ara wa nú ayé ni. Tá a bá rẹni tó kù díẹ̀ káàtó fún, ká support ẹ̀. Carpenter ni, kì í ṣe professional. Ṣe ti rí pé a need professional support fún? Carpenter ni, kò lówó lọ́wọ́. Kí ló dé tá a lè empower ẹ̀, ká fún lówó? Inú mi tiẹ̀ dùn pé wọ́n ní block, ó ń yọ block, kò mọ ta pool, kò ta pool.
Thank you, sir.
Ẹ ṣé.
Thank you, sir.
Ẹ ká sàn gbogbo lé.
Ẹ káàsán.
Èmi kàn fẹ́ sáré sọ ọ̀rọ̀ kan sí méjì lórí ohun tí wọ́n ń sọ yìí. Lóòótọ́, èmi ò mọ̀ nípa justice for Mohbad, whatever, but a little thing táwa kan máa ń gbọ́, because èmi ò ní interest lórí gbogbo orú nǹkan bẹ́ẹ̀. But ọ̀rọ̀ mi fẹ́ lọ lórí Madam Olúṣọlá. One, látìgbà tí ẹ ti ń ṣe platform yìí, tẹ́ ti wà lórí platform yìí, mo rí pé nǹkan tẹ́ máa ń ṣe, òtítọ́ ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nǹkan yín. But ó tó nǹkan bíi 2 o'clock lóru, mo fẹ́ lọ tọ̀, mo wo fóònù mi pé ṣé mo charge àbí mo charge ẹ̀. Mo wá point lórí TikTok ni mo fi já sórí platform yìí lánàá. And nǹkan táwọn èèyàn sọ ni kẹ́ understand. Ṣe rí gbogbo nǹkan táwọn èèyàn sọ. One, ẹ ti máa ń sọ ẹ kí ẹ sínú nínú ìbàjẹ́ àbí nǹkan kan, but ẹ fún bọ̀bọ̀ yẹn ní chance tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ lórí platform yìí lánàá yẹn. Kíní tẹ time tí ẹ fún yẹn, òun ló fi ráyè máa sọ kí ló ń ti ń porúkọ bọ̀bọ̀ yẹn, bàbá piano àbí bàbá kìíní kan. Ọ̀rọ̀ òun, gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ lánàá yẹn, for the little time, a little minute tí mo fi listen, mò ń wò ó pé kò ń ṣe topic 10 10 debate lé lórí, kò ń ṣe òun ni òun gbé wọlé. Ní tí àwọn èèyàn dẹ̀ ń sọ ni wípé ẹ̀yin náà ti wà lórí kinní tipẹ́ díẹ̀, ẹ lè wà lórí platform yìí kí nǹkan á jack platform mọ́ yín lọ́wọ́, because bí èmi ṣe rí bí ọ̀rọ̀ yẹn bó ṣe ń sọ̀rọ̀ yẹn lánàá yẹn, ó hijack platform mọ́ yín lọ́wọ́ straight. Lóòótọ́ ni. Ó dàbí ńgbà tí Àmọ̀rí ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ débi ojú abẹ, àwọn kan ti ń gbé, wọ́n ti ń ó kàn play, Àmọ̀rí kàn play fídíò yẹn ni nítorí nǹkan tí a sọ lórí ọ̀rọ̀ olórí àbí kò ṣe olórí lọ ṣe. But àwọn èèyàn wọ́n ti sáré ń wọ orí ojú abẹ. Kí wàá ní Àmọ̀rí ṣe? Ó láti stop wọn pé no, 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 òun kàn play kìíní yẹn. Otherwise, orí ojú abẹ náà máa debate lé lórí, náà máa discuss lé lórí. But nítorí pé àwọn nǹkan tẹ̀yìn ṣe ọ̀tọ̀ bọ́bọ́ ohun kíní tẹ̀, mi ò mọ̀rúkọ bàbá piano àbí nǹkan kan tẹ̀yìn pé yẹn, àwọn nǹkan tó sọ lánàá yẹn is too much for the little minute tí mo lò tí mo fi listen kí n tó padà sùn yẹn. So nǹkan táwọn èèyàn sọ nìyẹn. Ẹ̀yin dẹ̀ ti wà nínú system yìí Kò ń ṣòro yín lẹ́nìkan máa wọlé sínú platform yín tó máa bẹ̀rẹ̀ sí ní máa jam talk. Nítorí àwọn èèyàn ń tà láti fẹ́ jẹ́ kẹ́ mọ̀ nìyẹn. For me, the best thing ni pé ẹ lè máa mọ̀ tó bó ṣe rí yẹn, bó ṣe happen yẹn, and because n tá à ń sọ yìí, gbogbo nǹkan tí èmi wò lórí àwọn Justice for Mohbad kìíní kan yẹn, wàláì olè ni mo rí gbogbo wọn sí. Mo tútù sọ kò yé. Tí ò bá jẹ́ pé ìlú tí ò da, ìjọba tí ò da, kí lọ́wọ́n tó wà ní orí platform tí wọ́n wà lórí TikTok tí wọ́n ń pariwo justice for Mohbad, tó dẹ̀ yẹ pé owó lẹ fi ń gbà? Honestly, mo wo gbogbo wọn pátápátá látòkè délẹ̀. Mi ò yọ sọ o. Kó jẹ́ family mi náà wà ńbẹ̀, mi ò yọ sọ. Ìlú tí ò da ni ló ṣe jẹ́ kóru yín orú gbogbo àwọn tó ń káàkiri yẹn, tó ń ní justice for Mohbad. Kò sí anything, ó lè ní gbogbo wọn. Everybody fight for their pocket. But kí ni reason ni wípé ìjọba tí ó bá tí kò bìkítà fún wa, òun ló jẹ́ kórú nǹkan báyìí máa ṣẹlẹ̀. Gbogbo wa la wà ní àwọn tó wà nílùú òyìnbó wà nílùú òyìnbó. Ṣé orú nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n ń jà, tí àwọn kan pínra wọn sọ́tún, tó pínra wọn sósì, tí ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó ni pé wọ́n ń jà fún justice ni? No, we need to talk. Kò yé. Tẹ bá dé bíbà justice for Mohbad, ẹ wá máa rí wọn tó gbogbo nǹkan tó ń sọ, ẹ máa rí wọn pé kí làwọn eléyìí ń sọ báyìí, kí ló ń discuss lé lórí? Everybody wá ń sọ títí ẹ. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọra wọn di ọlọ́pàá, wọ́n sọra wọn di lọ́ọ̀yà, wọ́n sọra wọn di kí àwọn tó jẹ́ pé TikTok
Ay Ay, kò ń ṣe gbogbo everybody ló lè.
ló. Ẹ wo, èmi àwọn tó bá ti ń gbowó, tó ti ń gbowó pé kinní kan yẹn, èmi ò understand owó
Wọ́n máa yọ pé àwọn tó ń gbowó. Kò ṣe gbogbo
Ẹ èmi ẹ
Àmọ̀rí ẹni tọ́rọ̀ bá jẹ́ tiẹ̀ àmọ̀rí ẹni tọ́rọ̀ bá jẹ́ tiẹ̀ ní kọ́pìkì ẹ̀.
Ẹ mo láti ẹ no mo máa correct wọn torí platform náà ti sọ, mo láti sọ̀rọ̀ lé lórí.
Ṣebí ó sì ní mí ṣó lè ní mí ṣó lè nà ẹni tọ́rọ̀ bá jẹ́ tiẹ̀ ní kọ́pìkì ẹ̀.
Èyí kọ́ ni mo bá wí, mo correct, mo sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ lé lórí ay mo gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí orí ay ni mo sọ̀rọ̀ lé lórí.
Àwọn ó sì pọ̀ mi báyìí. Ṣé ẹ jẹ́ ká sọ fún yín. Madam Olúṣọlá ó sì ní Amọ̀rí ó sì ní and àwọn host náà pọ̀ níbí báyìí.
Ẹ so kò ń ṣe kíní mo gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí. Ẹ̀hẹ́n,
Best caller ó sì ní wọ́n bọ̀ tí nítorí pé ẹni tó bá tọ́rọ̀ bá jẹ mọ́ títí ẹ̀ because ó yẹ yín Because èmi máa ń wò ó pé kí ló ń kí ibo la já sí justice for Mohbad, justice for Mohbad.
èmi gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí oyè ay mo gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí.
Tẹ bá já sọ̀tún, tẹ bá já sósì, owó dẹ̀ èmi ò mọ̀ pé owó wà nù kíní tó báyìí o. Ah, ọ̀n sọ 70 million.
Ṣé ti gbowó ay ṣé ìgbowó ni?
No, kò yé mi, 70 million, 80 million.
Ẹ̀yin náà lè wá sí ṣọ́ọ̀bù ay.
Ah, owó wà ń bẹ̀ o.
Ay ẹ̀yin náà lè wá sí ṣọ́ọ̀bù.
Dájọ́ pé ay ti gbowó nìyẹn. Tó lè lè
Ẹ lè wá sí ṣọ́ọ̀bù.
Àwọn tó wá láti Monday to Sunday náà fi ṣí ṣọ́ọ̀bù. Ẹ wá ní kò sówó ń bẹ̀.
Torí reason tí mo ṣe ń sọ báyìí ni pé èmi rò pé tí wọ́n bá ń contribute owó fún ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí, kò ń ṣe bíi gbogbo orú nǹkan tí wọ́n sọ yìí. Torí mò ń listen sí gbogbo nǹkan tí màá yẹn sọ lánàá yẹn.
Yes, mo ti correct wọn pé not everybody ní speaker olè.
Yeah, ẹ má bínú but èmi kàn ẹ má bínú bí mo ṣe sọ yẹn, kò mo understand nǹkan tí mò ń sọ.
Ay ló gbowó, àwọn ò gbowó. Ay ti gbowó.
Èmi ọ̀rọ̀ ìwà yé mi.
Àwọn
No, correct wọn pé gbogbo everybody no.
Ọ̀rọ̀ ìwà yé mi.
Àwọn tí mò ń sọ wọ́n mọ àwọn tí mò ń sọ wọ́n mọra wọn. A ní láti Ẹ hold on, àwọn tí mò ń sọ wọ́n mọra wọn, a ní láti máa dárúkọ.
Ó máa ń gbé wa ń gbà mí.
Kò yé yín náà. Àwọn tó wà níbí báyìí, wọ́n mọ̀ pé ọkàn wọn mọ́, wọn ò dẹ̀ sínú ìbàjẹ́. Àwọn tó wà nínú ìbàjẹ́ wọn, àwọn là ń sọ. A ní láti máa dárúkọ wọn pé lágbájá báyìí, tẹ̀mẹ̀dù báyìí. Àní kó máa rónkì lọ́kàn wọn, kí ló ń ṣẹlẹ̀, kí ló dé, kí la gbé, kí la jù. Bọ̀bọ́ yẹn tó sọ lánàá yẹn, mo wá wò ó pé bàbá ẹni tí ọmọ ẹ̀ kú, ṣé ara justice náà ni gbogbo ohun tó sọ yẹn? Ẹ ó gba 40, ó gba 30 kan, ó gba 20 kan, wọ́n gba 4,000, wọ́n gba 4 million kan. In fact, àwọn gan ti di accountant. So orú nǹkan tí àwọn èèyàn sọ tí èmi rí ni pé Madam Olúṣọlá fún bọ̀bọ́ yẹn láàyè ni, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Àní bó dẹ̀ ṣe rí ni wípé àwọn ò mọ, torí mo láti lẹ̀ ni mo ti máa rí i pé Madam Olúṣọlá ò support pé kinní kan ìgbádà ìkòdò. Wọ́n dẹ̀ máa ń sọ clearly pé báwo ni ọmọ èèyàn ṣe máa kú tí Tó bá dá pé àdúrà àbí kò ń ṣàdúrà ni nǹkan yẹn tún ṣẹlẹ̀ sí, ṣé bàbá ṣọ́wọ́n parent ẹ̀ máa tún lajú pé kọ́ mú yẹn náà pamọ́ ni?
Ìjọba sọ bẹ́ẹ̀.
Are you getting me? But the reason tí àwọn èèyàn ṣe ń attack Madam Olúṣọlá ni pé chance tẹ fún bọ̀bọ̀ yẹn mílíọ̀nù tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn tẹ́ ti rí yẹn, lẹ́ máa sọ pé kó jẹ́ pàdé yín, kó jẹ́ ẹni tó súnmọ́ yín, ẹ máa já bọ́ọ̀lẹ̀ ní platform yín ni. Bí àmọ̀rí dẹ̀ ṣe máa ṣe nìyẹn. Tó bá dà yí pé bóyá èèyàn kan fẹ́ sọ̀rọ̀ kan ẹnìkan tó wá rí pé kínní tí ẹni yẹn ò ń ṣe ẹni tó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ àbí tó yẹ pé kínní kan, ẹ já bọ́ọ̀lẹ̀, kò ní kò fa wàhálà, kò fa ẹjọ́. Yàrá mi leléyìí, ó yàtọ̀ sí yàrá wa. Ó yẹ yín.
We can agree to agree, disagree. You can disagree to agree now. Life tèmi nìyẹn.
Yes.
Ó lè nǹkan tí mo sọ lé ní o lè má like ẹ̀.
N tó dùn àwọn èèyàn, n tó dùn àwọn èèyàn, n tó dùn àwọn èèyàn gọ́gọ́ nìyẹn wípé ẹ ti fún láyé jù ni.
Ẹ má bínú. Ọ̀hún gẹ̀ẹ́dẹ́ wo àwọn náà ní platform wọn. So ó dáa kéèyàn fọwọ́ èèyàn submission tó bá tún cut bọ̀bọ̀ yẹn lánàá, àwọn èèyàn sì lè sọ pé wọ́n cut wọn. Ilé ayé yìí, ọ front and back ló máa ń rí gbà mí.
Submission ni bàbá ẹni tó kọ ọmọ ẹ̀.
bọ̀bọ̀ yẹn lánàá,
Submission, that is not submission, that is dragging on my platform. If anybody come with that, that is a dragging.
I didn't know, I didn't watch it.
That is not a submission.
I didn't watch the show.
For abusing the father of the deceased, that is not submission.
I didn't even watch show. Mi ò wo show wọn. If it is dragging or
Ìfẹ́ náà ní gbogbo ẹ̀.
Mi ò wo.
Mọ̀mí Yétì àti gbogbo ẹ̀yin dẹ̀ ń sọ̀rọ̀, ìfẹ́ náà la fi ń sọ̀rọ̀. Tó bá yẹ pé náà nífẹ̀ẹ́ síra wa ni àní máa sọ.
Hello, sir. Hello, sir. Ẹ ṣe everybody tó sọ̀rọ̀. Ah, ó ga lóńkínà wà lóńkínà dé báyìí.
Ah, àti wà ní room 32.
Ah ah, ó ga ọ, ẹ̀yin gan àwọn èèyàn kan yín wá yàrá torí.
Nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn kọ́ ni submission o, Àmọ̀rí. Get it clear.
Mi ò rí sẹ́ mo ní tó
It's dragging.
Please, ẹ gbàgbé ẹ̀.
Dragging. I was there.
Madam Olúṣọlá lè give me submission.
Dragging.
A ní sọ pé ká ẹ má bínú.
Tí ó sì bá rí dragging gan.
Kí ló tún kí lẹ tún fẹ́ náà? Èwo tún ni submission dragging? Kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́?
Ó ó ti tó Ó ti tó ẹjọ́, ó ti tó ẹjọ́.
Ṣé lọ dín mọ́sà fún yín ni? Ah.
Wọ́n ní Olúṣọlá, wọ́n ní Olúṣọlá.
Madam Olúṣọlá, ta ló sọ, ta ló fún yín láṣìírí mi? Èwo tún ni mọ́sà tẹ
Mọ̀dàmú Olúṣọlá, tẹ bá dín mọ́sà yẹn, màá jẹ́ tó ju mọ́sà lọ. Torí èmi gọ́gọ́ ẹ lọ wo mi lọ́dọ̀ yín, ẹ rí i pé follower yín ni mí. Màá jẹ mọ́sà yẹn, màá tún jẹ tó ju mọ́sà lọ.
Ó hijack platform yẹn lánàá.
Ìwé rẹ tún gbé wa gbà o.
Àwọn ò kì í ṣèyàn bẹ́ẹ̀.
Àbí?
Madam Olúṣọlá ò ń ṣèyàn bẹ́ẹ̀, but bọ̀bọ́ yẹn hijack platform yẹn ní for the
Wà láyé tó wá tó wá náà wà tá a sọ pé ẹ mọ́
Kò dé á sí tí mo fi lè fi show yẹn wò rárá, ó dùn mí o.
time
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n ní Olúṣọlá.
Àmọ́ mi ṣe máa download ẹ̀, máa download show yẹn. Yeah.
Wọ́n ní Olúṣọlá, ẹ ṣe gan.
Àní mo fẹ́ lọ tọ̀ ni, mo fẹ́ lọ tọ̀, mo kàn ní kí n wo fóònù mi.
Ẹ kú sùúrù, ẹ kú sùúrù, ẹ kú.
Ṣe rí 30 minutes tí mo fi lísìn gbọ́ bọ̀bọ̀ yẹn, mo kàn ń wò pé ah, Madam Olúṣọlá ò ń ṣe, kí ló ṣẹlẹ̀? Justice for Mohbad.
Ọ̀nà ṣe mọ́jú ni, kò dẹ̀ sẹ́ni tó wá jí mi rárá, kó má sẹ́ni tó jí mi.
In fact, orí fọ́ mi, àwọn méjì péré náà dẹ̀ sọ̀rọ̀, àwọn mẹ́jà mẹ́ta ẹjọ́. In fact, èmi gan fi wọ́n lẹ̀, mo tún lọ ṣe nǹkan mi.
Kò fún wọn láyè, kò fáwọn èèyàn láyè fún a little time tí mo lísìn yẹn, kò fáwọn láyè, ó ń sọ̀rọ̀. Ah, ah, bàbá Mohbad gan lè lọ, tó bá ń gbọ́ ṣó yẹn, ó lè lọ pokùnso.
Ẹ̀ẹ́. Ah.
I accept my fault, yeah.
Ẹ ṣe rí ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀, kì í ṣe ẹjọ́ ẹ ní kì í ṣe kì í ṣe
Bàbá lè sùn ẹ̀, ṣùgbọ́n ó ti sọ̀rọ̀ ẹ̀ di ghost.
Ẹ ní sùúrù.
Tó bá jẹ́ pé ìyá àti bàbá ẹ̀ lòbí, kó gbójú síta náà, kó gba petition ní left, right and center.
Ẹ ní sùúrù.
Idiot ọmọ
Ẹ ṣe rí nǹkan tí èmi rí bẹ́ẹ̀ ni pé wọ́n rí i pé ó dàbí pé any voice and then you are neither here nor there. Wọ́n á rò pé kán wá parọ́ fún yín so that they can win your voice to their side. Ẹ̀yin ò dẹ̀ suspect game tó wọ́n ń play. It is their constant game. Ṣé pé yes, irọ́ ni wọ́n fi ń para wọn mọ́ra. Onírọ́ ń pe
Mr. Gracie, Madam Olúṣọlá, ẹ̀gbọ́n Tóyìn Pèpèrèǹpè yìí.
Kò sí nǹkan tí wọ́n lè sọ.
Wọ́n dẹ̀ mọ̀ pé Tóyìn Pèpèrèǹpè ọmọ bàbá ni.
Èmi àti ẹ̀ gan, èmi àti ẹ̀ ló ń sọ̀rọ̀, Tóyìn ló bá àjẹniwúmà yìí.
Ah, ah, ẹ̀yin kọ́ lè wọ́n kọ́ pè lájẹ.
Ó yẹ kẹ́yìn lọ béèrè lọ́wọ́ Tóyìn, ọmọ bàbá ni Tóyìn náà.
You don't understand. Yẹyin people here get me. Èmi ò support, mi ò sí group anybody.
Àní
Mọ́tò yẹn kàn yẹn kàn wá bẹ́ẹ̀ lánàá ni.
Mọ̀mọ́ Ṣọlá, àwọn èèyàn sọ pé àwọn sunkún lánàá gan. Ẹ̀yin tẹ̀ sunkún yẹn, má bínú. Ah.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kẹ́ni tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ibi ó kàn wá bẹ́ẹ̀ lánàá ni. Mi ò support pápá, mi ò lọ́dún wo mo ti kúrò lórí ẹ̀. Discussion yẹn kàn wáyé lánàá ni sẹ́ẹ̀.
Ẹ nǹkan tí mò ń try láti sọ ni pé nítorí kẹ́yìn ò suspect game wọn lọ́ ṣe wá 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 léra wọn léra wọn léra wọn.
Wí ni èmi, I cannot be anybody's speaker. I don't I don't belong to any group.
Wọn ẹni sùúrù, ẹni sùúrù, wọ́n ríra wọn Wọ́n ríra wọn lọ́ ṣe pera wọn wá now to Wafariano. You can ọ̀dọ́ mo rò kọ́dọ̀ ẹ̀ ló máa ń dúró sí tẹ́lẹ̀, òkè ń káàkiri, so ilé ẹ̀ ti ń gbóná mú ẹ sá.
Mr. Guresi Mr. Guresi, a ti kúrò lórí ọ̀rọ̀ Madam Adé, Madam Olúṣọlá.
Sá.
Wọ́n ní oògùn lẹ fi ń bá bàbá sọ̀rọ̀, ó yẹ defend ara yín.
Rẹ ẹ kẹ́rí inú ni bí ni gbòòrò àwọn sọ pé kò wọn kò kọta ìwọ̀n wá wù. Kò sẹ́ni tó lè sọ pé wọ́n yóò rí nǹkan dúdú kan àbí nǹkan kan èèyàn àtòun jọ torí wọ ìkan náà déyìí kan. And bàbá ó rí mi tán, mo dẹ̀ rí bàbá tán. Àwa mọ̀ wí pé tí wọ́n sọ pé kí èèyàn jẹ́ plain person and sincere person, pé nǹkan tó wá sọ orí nǹkan tó wá sọ ló dúró lé lórí. Àwọn mọ̀ pé mo jẹ́ ẹni tó yẹ pé yes, kì í ṣe pé trust àti reliance wà wá ní fún mi, kì í ṣe pé wọ́n yá ọkàn rò ó, wọ́n ṣe nǹkan sí náà. He saw it in me and he saw it over time. Kì í ṣe tìgbéraga. I chose not to hail myself or to speak good of myself. Tí n bá ní kí n rán àká káwọn àkàlẹ̀, I swear to God, nínú àwọn tó ń sọ̀rọ̀ yẹn, ẹ wò, ẹ gbé wọn síwájú VRT pé kí VRT lọ́hùn eyín àtẹ̀yàn kankan. Ẹ jọ, ṣé sọ́rọ̀ gógùn lè ràn wàrà Mohbad ṣá? Ṣé wọ́n try ẹ̀ ni? Wọ́n try ẹ̀. Ogun kankan ò lè ràn wàrà Mohbad.
Ẹni káwọn náà lọ ṣe tiwọn.
Ẹni tó lọ́run dá ni, àkàndá ẹ̀dá ni, àkàndá ẹ̀dá ni. Ṣé ẹ̀ sàsí ni? Ṣé ẹ̀ péré ẹ̀ ni? Ah, ṣé àlòkùn náà rí kò rí fìrìfìrì ni? Kò sí òye wọn jẹ́ atẹ́gùn kan, ìjì kan ò lè jà kátẹ́gùn ẹ̀ wá ṣe kọjá wájú èèyàn. Still náà, Ọlọ́run á gbé bàbá yìí, ó ń gbé bàbá yìí, ló ń gbé lékè. Ẹ̀ kò gun sẹ́nu, ṣé ẹ̀ lògùn fún ni? Èyí tẹ́ ẹ lò yíwa sọ̀rọ̀, èyí tẹ́ ẹ fi ká lára ńkọ́? Ṣùgbọ́n kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe lóògùn sẹ́ tó lè ran bàbá yẹn, nítorí pé kò wọ́n ń sọ kínní kan. Ẹni tí oògùn máa ràn á jẹ́ni tó jẹ́ pé yes, oògùn ní contact lára ẹ̀. Ẹni tó bá ń ṣe oògùn, oògùn máa ń ràn rú wọn. Àwa yóò ní nǹkan kan tó ń jẹ, kò ní nǹkan kan tó ń sìn, kò ní nǹkan kan tó ń pè. Ọlọ́run yìí nìkan náà ni, Ọlọ́run yìí nìkan náà ni.
Bàbá tán ló ń lọ, bàbá tán ló ń lọ church babaláwo. Wọ́n ní church babaláwo ló ń lọ.
Táyé wá ti lépa èèyàn títí tí náà wà rí òun ni ọ̀rọ̀ orin yétì yìí. Ẹ mọ̀ pé àjẹ́ àjẹ́ ló wá ń kékeré, àjẹ́ ní wíwá yẹn. Ṣé rí ẹni táyé wá ti lé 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 tán wá wá, wọ́n á sọ ọ́ dàjẹ́, wọ́n á sọ ọ́ dológun, wọ́n á sọ dàjẹ́, wọ́n á sọ ọ́ dológun. They have tried this one over and over, wọn ò rí ṣe. Tọ́ wá wá lọ́sàn-án, á gbọ́ lọ́hùn. Tọ́ wá wá lóru, á gbọ́ lọ́hùn. Kò sígbà tán wá tí wọ́n jẹ ga lọ. Wọ́n wá sọ bàbá yìí dológun pé oògùn ẹ̀ gbóná ju tiwa lọ. Bàbá yóò dẹ̀ ní nǹkan kan jọ lọ́hùn tó ń kè lọ. Ẹni tọ́lọ́ ń wá wà nípa tiwa, kí ni káwọn máa rí? Ọlọ́run ló wà nípa tiwa. Bàbá yìí kò sí nǹkan kan tó fẹ́ sọ, kò sí. Òun gan ò ní mọ̀, kò mọ bọ́lá ń ṣe ń ṣe. So kò sẹ́ni tó ń lògùn fún bàbá o. Tani wọ̀lì wá lògùn ògùn ní ẹjọ́ ògùn kí ni wọ́n fi wá bàbá sọ̀rọ̀ nígbà tí mi ní pé bàbá ó yẹ send 10,000 sí mi àbí ẹ send 10,000 sí mi, Ọlọ́run ò ní jẹ́. Tí bàbá gan tó wá kù díẹ̀ ṣe kínní, èmi ni bàbá máa pè ní ìdẹ̀rù ọmọdé àbí ìjẹ́ lọ́dọ̀ bàbá rí. So àwọn nǹkan kan wà tó yẹ pé kò ṣe mi ní ìdá tí wọ́n á sọ. So tó wá jẹ́ pé mò ń gbé bùkátà bí mò ń gbé nǹkan kan sọ́run bàbá, bàbá tí á ti yẹra díẹ̀. But problem bàbá, I am a problem solver for him. I am a problem solver for him. Èyí tí agbára mi ò wá gbé, màá kéde, màá kéèyàn. So he's always very pleased, happy and comfortable with him. Kì í ṣoògùn, kì í ṣoògùn. Ẹni ọjọ́ wa lò kó oògùn ni kó tutù ẹ̀ dànù. Kò í ṣoògùn.
Ṣé ẹ̀yin ti gbọ́? Ṣé ẹ ti wá gbọ́ pé, ṣé ẹ ti gbọ́ pé Mohbad ó ti fún Yomi àti Latisneh ní power of attorney?
Ah, wẹ́ bóyá wọ́n ti lọ, wọ́n gbà á, bóyá wọ́n á jókòó tì wọ́n wà lónú wọn ọ̀gbìn wa lọ wa.
Ó tán print ni, ó tán print.
Ok, kó tó kú ló ti hàn kó wọn á kú.
Ẹ ó fún power of attorney.
Ok, wá ti tán print wọn pé Ẹ kọ́ wá lò ó, kọ́ wá lò ó. Ṣé lọ́wọ́n yẹn, ṣé lọ́wọ́n yẹn, nǹkan kan ni wọ́n ń wò nípa àwọn èèyàn pé ẹ wá, ẹ̀ ń gbègbèsè, ẹ̀ ń fail, ẹ̀ ń gbègbèsè, ẹ̀ ń fail.
Gbogbo
Òun lọ́rọ́ Papariano yẹn náà, he has been a constant failure and a pathological liar. Oríṣiríṣi irọ́, oríṣiríṣi òṣì ló ń ṣe, oríṣiríṣi irọ́. I told him and I challenge you, if you want to engage me in anything, tell me your name And where you
Ẹ má bínú. Ẹ thank you Duress. Ẹ̀yin tẹ́ ń comment látàárọ̀, mo rí pé you people are upset. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Jerry Akínmọ́ kò máa rìn, ẹ má bínú. Ẹ mọ̀, she was here since lórí yìí náà ní. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ rí ìgbà tèmi dé, ẹ rántí pé ẹ ti sọ bẹ́ẹ̀ fún mi. Ah, àmọ́ rí ẹnìkan tẹ̀ dídì sọ pé ó máa gbowó. Èmi àti woman kan, mo block omi ẹ̀ṣẹ̀ òun block wọn ni. Àwọn ẹni tí mo kọ́ block gbàrà, mo yẹ bá mi wá blocking, mo sáré lọ kọ́, ẹ bá mi kọ́ wọn. Ẹ má sọ̀rọ̀ àná síbi ọ̀dọ̀ mi. Ṣó ti yé yín? Ṣé mo á gẹ̀tẹ̀ dáadáa? Ó dẹ̀ dá kí wọ́n máa fojú balẹ̀. Èmi máa láìkí fojú balẹ̀. Tí wọ́n bá wá sórí platform yín, ó kọ́ ẹ̀ pé kánà wọn gbẹ́dọ̀ mi sókè, táwọn méjì jọ ń hágì, wọ́n máa dá àwọn méjì bọ̀. Bí mi ṣe tí bá rí pé mi ò gẹ̀tẹ̀ dáadáa, tí wọ́n bá wá sókè, tí bá rí nǹkan tó ń sọ, màá wọ ẹni tó yẹ pé kinní kan, màá gbẹ́ nìyẹn sókè. Tó bá rí pé wọ́n ti jọ hágì, àwọn méjì máa jọ ẹ̀, ó ti yé yín. Bọ̀ tó bá gbé one side kan sókè, àwọn ò mọ̀ pé justice for Mohbad ó ti pín. Ògbà tèmi náà dé, mi mọ̀ kó ti pín, ó ti pín, eléyìí ti gbà báyìí, eléyìí ti gbà báyìí. So ibi tó ní bá lọ bí ilé bẹ́ẹ̀ mi ṣòwò mi lọ sí platform káàkiri, mi ń wò wọ́n, mi mọ̀ bí ó wà, because kò ní jẹ́ kí n lè, kò ní fún mi lẹ́díkì. Gbà tí mo dé náà, máa sẹ́ni lè mọ̀ ń sí dúró sórí ọwọ́ mi, torí ẹ̀mí ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Lánàá, ṣe mọ̀ pé èmi bìlì pé kò ń ṣe ọ̀hún ṣe justice for Mohbad, ọ̀rọ̀ Lizzy náà sọ. So àdèjọ́ sọ̀rọ̀ Lizzy, èmi náà lè lọ bọ̀ lánàá yẹn. Lẹ́yìn tèmi ṣe tán, èmi ti lọ sùn. So ìgbà tó dẹ̀ wá gan, èmi kò mọ̀ wípé ṣẹlẹ̀ ohun tí ẹnìkan comment pé àkọ́tọ̀ ṣe lánàá yẹn, àwọn ké ah kò yẹn ló tọ̀sí mi pé kéèké kí ló fẹ́ kún. Ṣó ti yé yẹn? Má bínú, ẹ jọ̀ọ́. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, téèyàn bá wá sí bíbá yẹn sìn, tí bàbá náà bá gùn pé bíbá yẹn tó bá make submission, mi ò ní sọ̀rọ̀, má jẹ́ kó sọ̀rọ̀ tán, má dẹ̀ ní kó ẹ̀wọ̀n ẹlòmíì dẹ̀ máa sọ̀rọ̀ sí i. The same thing bí òun ṣe máa ṣe nìyẹn. Kò lè control mind mi, kò lè control mind kọ́ tẹ̀ mọ́ lẹ́mọ̀ kọ́ tí mo mọ̀ ní mo mọ̀. Ṣó ti yé yín? Téèyàn bá gùn kẹ́, jẹ́ kó sọ̀rọ̀. Tẹ́ni ẹ bá sọ̀rọ̀ tó ẹ jẹ́ kó bọ̀. Tó yẹ kó wá ń drag, ó ń ṣépè, ìyẹn ni máa stop ẹni ẹ má ṣépè lórí ibi sọkọ tó fẹ́ sọ bọ̀. Tó bá gbé pè wọlé, because ó sọ pé òun ní o fẹ́ sọ̀rọ̀, ó ti ń ṣépè fún ẹni yẹn, ìyẹn ò ṣe submission mọ́, òun drag ẹni yẹn ni. So drag yẹn lèmi ò ní like. So ẹ jọ̀ọ́, on behalf of Mrs. Olúṣọlá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó ti lọ, ó ti lọ, àti kúrò rẹ̀ ọ̀rọ̀ àwọn onísọkúsọ yẹn.
Ẹ jọ̀ọ́.
Òun lèèyàn ní láti.
Àwọn ọmọ wọn lè bá Wọn lè gbé pàpà náà sórí kíni, wọn lè gbé olórí síbẹ̀, wọn máa understand, wọn ò ní jẹ́ kán drag ni. Tó ti yé yín, wọn á kàn jẹ́ kán make ọ̀rọ̀.
No, nítorí káwọn kàn jẹ́ new person láti go that route ni.
Madam Ṣọlá ń ṣe ní ìpè, Madam Ṣọlá ti ń sọ justice wọ́n ṣe ní ìpẹ̀sì o.
No, to go that route yẹn, route yẹn. Ṣé àwọn pé wọ́n ní wọ́n ní kò yí, wọ́n ní kò yí àwọn òun ẹni tó ń jà fún yìí, àwọn òun ẹni tó ń jà fún yìí.
Correction fún kíní yẹn, wọ́n ṣe ní ìpẹ̀sì o. Àwọn lè máa mọ̀ ẹ̀, èmi náà mọ̀ ẹ̀, èmi náà tí náà, èmi náà mọ̀ bọ̀ Madam Ṣọlá ti ń sọ justice kí tó
Wọ́n lè jẹ́, wọ́n lè wọ́n ní inú justice, wọ́n ní òní route yẹn láti understand. Yeah, so ṣé láwọn onísọkúsọ yẹn, Papariano, èyí ti sọ fún ẹ because you can challenge me.
She's not a new o.
Tell me your name and your
It's not a new.